Ah, ẹ̀yin ọmọ Yorùbá, mo kí yín. Ẹ wò ó, ẹ jọ, kí gan ló ń bà wá lẹ́rù gan ní Nàìjíríà ta ní kí President America kó má wá? Kí ni nǹkan tó ń bà wá lẹ́rù nílẹ̀ Yorùbá ta máa ní kí President America kó má wá gbèjà wa? Sẹ́rù ló ń bà wá ni àbí nǹkan tá à ń ṣe gangan ni ò dáa? Àwọn ọba wa náà, wọn ò rí nǹkan kan sọ sọ́rọ̀ tó wà nílẹ̀ yìí. Àtàwọn olórí wa tó jẹ́ nílẹ̀ Yorùbá, wọn ò rí nǹkan kan ṣe sọ́rọ̀ àwọn terrorist tó ń bọ̀ yìí. Gbà tí ẹ gbọ́ pé President America ń bọ̀, ara everybody wa bẹ̀rẹ̀ sí ní gbóná Nàìjíríà. Àwọn Fúlàní náà sọ tiwọn pé kó má wá. Àwọn kan náà lu Yorùbá, àwọn màlẹ́ Yorùbá náà sọ pé kó má wá. Ẹ wo, ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ nínú fídíò yìí.
Ẹ̀mí àwọn èèyàn tí ẹ̀jọ́ wa kò jọ wọ́n lójúmọ́, ẹ̀mí àwọn terrorist ló wà important àti màálù. So nǹkan tó mi fẹ́ sọ ni pé gbogbo àwọn tó bá ní làákàyè, tó sì ní làákàyè náà, àwọn ọmọ Yorùbá tí wọ́n mọ nǹkan tó ń ṣe, tó yẹ pé ìyà yìí wọ́n fẹ́ fílẹ̀ fún ọmọ, wọn fẹ́ fílẹ̀ tó ní ta bá ń bá báyìí lọ wà láwọn táwa máa fìyà yìí lẹ̀ dà wọn mọ ni.
Ah, Ọlọ́run ní jẹ́.
Torí wọ́n tẹ̀ tí kọ́kọ́ yá gbogbo, wọ́n ti yá gbowó pa ẹ̀dẹ̀ tí máa wà wọ́n lórí burúkú China ń sìn. China ń support Nàìjíríà, wọ́n ní Trump ní mọ́.
Ẹ má jẹ́ kó ṣe ní ọmọ ọ̀rọ̀ láàárọ̀ sí náà. Propaganda ni tó ń parọ́ fún yín, tó ń rán àwọn ajá wọn jáde wípé Trump fẹ́ kógun jà Nàìjíríà ni o, Trump fẹ́ payé ní Nàìjíríà ni o, Trump ẹ̀ mineral resources sí ni Trump fẹ́ wá kó. Irọ́ ló ń pa, propaganda ni. Ẹ mọ̀ pé nínú gbogbo politician tó wà lágbàáyé yìí, Nàìjíríà politician ló àwọn ọlọ́pàá parọ́ jù. Wọ́n kọ́kọ́ máa ń lọ sí school wọn nìkan tó join politics. Wọ́n parọ́ ju kí ló dálẹ̀ lọ, wọ́n parọ́ ju òkóbó lọ. Nigeria politician, wọ́n parọ́ ju òkóbó lọ. Òkóbó tó máa sọ pé kí ló dé tí àwọn ẹ̀ ò ṣe lóyún, tó máa sọ pé àwọn ọmọ nǹkan tó ṣe, girlfriend márùn-ún ni mo ti fún lóyún níta tó ti ṣẹ́yún fún mi, òun làrùn wà lára ẹ̀, àrùn ò sí lára tòun. Irọ́ dẹ̀ ni ò. Bàbá ò lè perform nínú ilé. Kí ni bàbá ti so? Ó ti sorí kọ́ bí jẹ́ àmọ́tò ẹ. Irọ́ ni. Nigeria politician, ó parọ́ ju òkóbó lọ. Ẹ má jẹ́ kó tì í sí Trump. Lẹ́yìn náà wá ń kí gbèsè ẹnu pé Trump fẹ́ criminal resources wá ní o, Trump fẹ́ pa wá ní Nàìjíríà ni o. Trump ò sọ pé òun fẹ́ wá pa yín ní Nàìjíríà. Bẹ́ẹ̀ ni, Trump fẹ́ lọ bá air strike ní Trump fẹ́ lò. Inú forest ló ń lọ, inú igbó Sambisa ló ń lọ. Trump mú àwọn politician, ó mọ àwọn terrorist, ó dẹ̀ mọ àwọn tó jẹ́ bàbá àṣàlẹ̀ wọn. Trump mọ ibi tó ń lọ. Trump ń ṣòkòlù bí àwọn politician yín. Trump ò wá pa yín. Trump náà èèyàn ní Trump náà, ó kàn lè sọ lórí díẹ̀. Bó dẹ̀ ṣe lè sọ, bó dẹ̀ ṣe sọ lórí yẹn náà, ó mọ àwọn tó ń sọ lórí sí, ó mọ àwọn tó jẹ́ pé wèrè ni wọn, kò ń ṣèyàn burúkú bẹ́ẹ̀ yẹn náà. Ẹ̀yin rán mi, kí ni nǹkan tó ń ṣe yín? Ẹ má jẹ́ káwọn politician yìí máa tàn yín, irọ́ ló ń pa fún yín. Trump mọ nǹkan tó fẹ́ wá ṣe. Trump ò wá pẹ̀yìn ìran mi, kò wá pẹ̀yìn ọmọ Nàìjíríà. Trump náà kì í ṣe wèrè, àwọn terrorist ni. Ẹ mọ̀ pé report wa ti wà lọ́wọ́ Trump tipẹ́tipẹ́, tó ti ń pile up, tó ti ń pile up. Òṣùwọ̀n wọn Nàìjíríà government wá pé lọ́wọ́ ẹ̀ ní lọ́wọ́ pé enough is enough. Bó ṣe ń pa àwọn èèyàn yìí kò dáa. Ó mọ̀ pé ọ̀dájú abiyamọ làwọn politician wa, ó mọ̀ pé wọn ò nífẹ̀ẹ́ wa, ó mọ̀ pé wọ́n ń jayé yín máa yé ni. Trump fẹ́ wá gbèjà yín lẹ́yìn rán mi, ẹ láti yín sílẹ̀, kẹ́ lajú yín sílẹ̀. Propaganda làwọn na politician wa ń ṣe. Wọ́n tó ń ṣe ní ọmọ ọ̀rọ̀ lànà sí iná, làrán sí iná pé èyí náà lè máa fèsì Trump. Tó bá yá ní ìsúwá ní kẹ́ máa ṣe protest pé Trump don't come o, Trump don't kill us o, Trump, we don't want you o, Trump kìíní kò yín rán mi. Kí ló ń ṣe yín? Ẹ̀yin ìran mi lẹ gbàdúrà jù ní gbogbo àgbáyé yìí. Ẹ ìran Yorùbá, Nigerians, ẹ gbàdúrà débi wípé ah, ìfà Ọlọ́run bá sọ pé kí ló dé iṣẹ́ ìlẹ́pa Jésù ni. Ẹ gbàdúrà jù. Wọ́n dẹ̀ sọ pé tí àdúrà bá gbà tán, agbára aládùúrà ò ní ká a mọ́. Òun ni ilé Ọlọ́run wà wò pé òun ò ní sọ̀kalẹ̀. Òun ti gbọ́ gbé yín, òun ti gbọ́ àdúrà yín, òun ò ní sọ̀kalẹ̀ látòkè wá help yín. Òun máa rán èèyàn náà ló máa rán sí wa. Ó dẹ̀ wá rán Trump. Ó ṣe ohun tó wà níwájú Trump pọ̀ ju ọ̀rọ̀ Nàìjíríà lọ. Ó dẹ̀ wá rán Trump wípé òkè Trump, mo mọ̀ pé sán lórí oníwèrè gan. Tí bàbá Tinubu wá sẹ́ pé òun ní wèrè, wèrè la fi ń wo wèrè. Wèrè tiẹ̀ ju ti di bàbá Tinubu lọ. Ibi tí wèrè bàbá Tinubu parí sí, ibẹ̀ ní ti tiẹ̀ ti bẹ̀rẹ̀. Wèrè bàbá Tinubu, àwọn politician Nàìjíríà ló lè ṣe é sí, àwọn ọba ló lè ṣe é sí, àwọn mẹ̀kúnnù ló lè ṣe é sí, àwọn ìjòyè ló lè ṣe é sí, ilẹ̀ Yorùbá ló lè ṣe é sí, tó máa ń sọ pé òun jaga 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 jaga. Ẹ tó máa believe pé bóyá òun gbọ́, ẹ mọ̀ yí pé gbà mí ọgbọ́n máa ń pọ̀ lọ́gbọ́n ni. Téèyàn bá ti rò wípé bóyá òun ti gbọ́n jù, tó bá gbọ́n tó lẹ́nìkan ò gbọ́n, ìwọ nìkan kọ́ ló mòye, ìwọ nìkan kọ́ ló gbọ́n, ìwọ nìkan kọ́ ló mòye. Tó bá gbọ́n tó lẹ́nìkan ò gbọ́n, ó máa ń believe pé bóyá òun gbọ́n, but òun náà wá rí wèrè pé wèrè ju wèrè lọ. Bí tí wèrè tòun parí sí ni tí Trump ti bẹ̀rẹ̀. Trump lásán, ọ̀rọ̀ péré báyìí ló kọ sórí Twitter kó tó di pé bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀. Gbogbo wọ́n ti ń sáré kìtìkìtì kìtàkìtàkìtàkìtà, wọ́n ti ń sáré káàkiri lásán rọ̀. Bàbá Tinubu gan ti ń tọ̀ sí pampers díẹ̀, dementia ti set in, kò mọ nǹkan tó lè ṣe mọ́. Bálá gúlúgúlú bala, ó ti balẹ̀ ayé wọn. Àṣọ́nàgà.
Aṣọ náà ga, wọ́n ti believe pé ààrẹ tó lè gbèjà wa ni ló ṣe ń ṣe gbogbo nǹkan tó ń ṣe fún wa. Wọ́n ti believe pé ohun tóun bá ṣe, àṣegbè ni. Àṣegbè kan ò dẹ̀ sí, àṣepamọ́ ló wà. Ọlọ́run ní ìdíran Trump sí wa ni. Ẹ̀yin ìran mi, ẹ má fọwọ́ ara yín bá tilé ayé yín jẹ́. Ẹ jẹ́ kí Trump wá. Trump wá sáàárín ìlú. Trump mọbi tó ń lọ. Trump wá pa yín. Ẹ̀yin ìran mi, ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ. Kẹ lọ dábì lákaná. Trump wá bá yín. Ẹ má jẹ́ káwọn politician ń bọ̀. Oru yẹn mú mi. Ẹ má jẹ́ káwọn politician tì yín sí Trump. Wọ́n fẹ́ gbèjà yín ni, wọ́n fẹ́ gbèjà yín ni. Trump wá gbèjà yín ni. Ẹ wo bẹ́ẹ̀ àwọn politician wá tàn yín, wọ́n tàn yín o, bí wọ́n tàn yín. Ẹ má bínú, kéyìn ti kọ́, ti kọ́. Má má ṣòṣì o, má ṣòṣì o, kí ló ṣe? Ó ṣì sọ. Irun mi ti kọ́, ó ti kọ́ zip tó wà lẹ́yìn mi. Ẹ wo, ẹ wo bàálù tó ti fò lọ́rọ̀ Trump, bàálù tó ti fò lọ́rọ̀ Trump, kò sí ń tẹ́lẹ̀ ṣe sí i. Wàláì, talk and do ní Trump. Kí ni mo pè? Talk and do ní Trump. Bí èèyàn bí ṣe Sunday Igboho ní, tó jẹ́ pé ohun tó bá fẹ́ ṣe, wọ́n máa ṣe ni. Ọlọ́run kan dìídì dá wọn kan bẹ́ẹ̀ yẹn ni, tó jẹ́ pé àkàndá èèyàn ni wọ́n. Ibi tẹ́ bá ní kí pé wọ́n máa gbé, ibẹ̀ ló máa gbé. Èmi dẹ̀ máa ń like irú èèyàn bẹ́ẹ̀ yẹn, tó bá ní action, tó jẹ́ pé ohun tí mo fẹ́ ṣe leléyìí. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn, ẹni oríṣàdá ni wọn ò kí èèyàn má lọ fara ìwé wọn. Wàláì, tó bá yẹ pé mo jọ́kùnrin ni, èmi kò bá like, ń bá jẹ́ irú èèyàn bẹ́ẹ̀, débi pé ohun tó bá ní mo fẹ́ ṣe, mo fẹ́ ṣe ni. Tó bá yẹ pé bí mo wà lábẹ́ ọkùnrin kan tó ń tẹ̀ mí bá, tó ń tẹrí mi bá, tó ń tẹrí mi bá, tó ń tẹrí mi bá, obìnrin dẹ́gbẹ̀ẹ́ náà tẹrí ba fọ́kọ ni. Mo máa ń like irú èèyàn bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run, mo dúpẹ́ obìnrin tó dá mi náà. Ṣùgbọ́n tó yẹ pé mo jọ́kùnrin ni, wàláì, èmi gan máa wò pé kí ni kí ẹ fẹ́ ṣe, ẹ ya wèrè, kò sí nǹkan ẹ fẹ́ ṣe. Ọlọ́run, irú èèyàn bẹ́ẹ̀ ni Trump. Irú èèyàn bẹ́ẹ̀ náà ni ẹ ṣe Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣá, èèyàn tuntun àti jẹ́ pé tọ́ni má lọ sí gángan o, má lọ bá wọn Fúlàní gángan o, má lọ bá wọn Fúlàní gángan. Ó ní kí lẹ fẹ́ ṣe, ó lọ lóòótọ́ náà. Olórí burúkú ara wọn, wọ́n rò bá wọn ṣe tọ́lọ́run ni o, wọ́n rò bá wọn ṣe tàwọn ni o, wọ́n ṣe títí wọn ni, wọ́n ṣe tọ́lọ́run ni o. Wàláì, ṣẹ́rí ṣe Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣàyẹn, òkúta tí mọ̀lẹ́ yín kọ̀ sílẹ̀, òun ló máa padà wá digun lé. Olórí burúkú ara yín, ẹrù bẹ́ẹ̀ ti rí sí Sunday Ìgbòho mú, ẹ sì sí gbogbo account ẹ̀, ẹ̀ẹ́dẹ́sẹ́yìn odi torí àwọn Fúlàní. Bàbá Jaga náà tó sọ pé òun ọmọ Yorùbá, tó jẹ́ pé ẹ̀wọ̀n wọn ní táwọn ò bá kájú ìlú, ìyá ló máa ń ya àkúkú ìjòyè, ó sàn jẹnu mi ò kálù lọ, tó jẹ́ pé figure eight ló wà níbẹ̀ yẹn, òun kọ́ ló ń pàṣẹ, ọkàn fi síbẹ̀ ni. Tó bá fẹ́ lọ ṣe meeting, ẹ̀wọ̀n olórí burúkú ọmọ àlè Ṣètìmà, Ṣètìmà ọ̀gá àwọn terrorist, òun ló máa ń lọ káàkiri. Ẹ rí pé figure eight lọ fi ṣe, ó kàn fẹ́ jẹ president ni, ó dẹ̀ ti jẹ́ tó ní pé kò lè pàṣẹ. Ọmọ Yorùbá tó ń pè lọ́mọ Yorùbá, ọmọ ẹni oníṣèlú bẹ̀bẹ̀rẹ̀ ká fìlẹ̀kẹ̀ sí ìdí ọmọ ẹlòmíràn. Ọmọ wa ni ẹjẹ́ ó ṣe, ọmọ yín náà nìyẹn, tó jẹ́ pé wọ́n kàn fi di gẹrẹwu síbẹ̀ yẹn ni. Kò sí àṣẹ tó lè pa òun náà. Tó wọ́n sọ fún yín pé má release ṣe Sunday Igboho, má release Nnamdi Kanu, ó fi wọ́n sílẹ̀ bẹ́ẹ̀ yẹn. Wo ó ti bọ́ lọ́wọ́ yín. Ẹ lọ bá Trump dánwó ẹ̀ wò, ẹ lọ bá, kò sí ohun tẹ́ fẹ́ ṣe. Talk and do ní Trump. Bàálù tó ti fò lọ́rọ̀ Trump. Trump kò ṣàlọ̀ ṣáájú ìjà fún yín ni, kò sẹ́ni tó lè dá dúró. Wàláì, tó bá fẹ́ ṣe, ó máa ṣe ni, ó dẹ̀ máa ṣe ni. Kò sí ohun tẹ́ lè ṣe, kò sí rúrọ́ tẹ́lẹ̀ pàtó. Lórí burúkú ni yín, ẹ̀yin Nigeria government. Ẹ mọ bó ṣe ń bribe èèyàn. Gbogbo ìgbésí ayé yìí, wọ́n mọ̀ pé ah, Nigeria government ọgbọ̀n nínú kọ́ bribe. Bó ṣe wà yẹn, ó lè ti sọ fún Trump pé àwọn fẹ́ fún nígbà, àwọn fẹ́ fún láwo, àwọn fẹ́ fún ẹ̀ẹ́dẹ̀mọ̀ pé tó bá ti jẹ́ pé wèrè wèrè la fi wo wèrè ní kò rán yín. Gbogbo kíní, gbogbo mineral resources tó jọ yín lójú tẹ̀ní Trump fẹ́ wá kó, tẹ̀sẹ̀ pé Trump fẹ́ wá kó mineral resources sí yẹn ni. Ṣọ́ sọ fún yín pé Amẹ́ríkà ò sí lórí ilẹ̀ wa tẹ́lẹ̀ ni? Ṣọ́ sọ fún yín pé France ò sí lórí ilẹ̀ wa tẹ́lẹ̀ ni? Ṣọ́ sọ fún yín pé àwọn British ò sí lórí ilẹ̀ wa tẹ́lẹ̀ ni? Ẹ àbí ṣọ́ sọ fún yín pé British ẹ, France ẹ, China, ṣọ́ sọ pé wọn ò sí lórí ilẹ̀ wa tẹ́lẹ̀ ni? Àbí kí wàá ní wèrè, kí ni wèrè tẹ́yìn ẹ̀kún ní ìjẹyà tẹ̀sẹ̀ pé ó fẹ́ kó mineral resources wa ni o, ó fẹ́ kó mineral resources wa ni o? Who mineral resources help? Kí lè jẹ? Àǹfààní wo lẹ jẹ láti 1960 pẹ̀lú mineral resources tí wèrè ara yín? Ẹ má bínú, astagafula ló bí mi ni. Àǹfààní wo lẹ́yìn lẹ́yìn wọ́n Nàìjíríà ti jẹ nínú mineral resources tẹ̀ ń pariwo pé Trump fẹ́ kó mineral resources wa ni o, Trump fẹ́ kó mineral resources wa ni? Àǹfààní wo lẹ jẹ? Sọ́sọ́ pé wọn ò ti máa kó tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n Ọlọ́run dìídì kò sí Trump nínú. Ó la ojú Trump wípé lọ́gbèjà ìran Nàìjíríà, lọ́gbèjà ìran Yorùbá. Ariwo wọn ti pọ̀jù, àwọn ọlọ́gbàdúrà kù. Ẹ wọ́n ti fi ẹ̀sùn, wọ́n ti fi brainwash wọn. Àwọn ọlọ́kú sí ṣọ́ọ̀ṣì jù, àárọ̀, ọ̀sán, alẹ́, àwọn ọlọ́run pè ní Olúwa, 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 Olúwa.
Trump, dìde lọ bá wọn. Ẹ ẹ̀yin lè ń gbàdúrà, apá Ọlọ́run á gbàdúrà yín tán, apá yóò tún wá kà á mọ́. Kí ni nǹkan tó ń ṣe yẹn ráyà ẹ̀yà ara yín ní brain ẹ̀yìn ràn mí. Trump wá pa yín. Èèyàn mélòó Trump fẹ́ pa? Trump wá pa yín. Àjọ àgbáyé gun òní jẹ́ òun ní nísìnyí. Mo kà Russia dá sí. Bó tẹ̀ sí lè jẹ́ pé lórí burúkú China wọ́n jáde, wọ́n ní kí Trump máa ṣe. Kí lẹ fẹ́ kí China sọ tẹ́lẹ̀? Ẹ mọ̀ yí pé ìkòkò ṣàsun Nàìjíríà ní China ni. Ẹ mọ̀ ohun tí China ń kó lọ nínú Nàìjíríà ni, láwọn lithium wa, bitumen, àwọn gold, gbogbo nǹkan tí China ń kó lọ nínú Nàìjíríà. China àti Baba Jaga, five and six ni wọ́n, two gé four ni wọ́n. Baba Jaga tó jẹ́ pé Oriental Hotel ẹ̀, tẹ́ bá déwájú Oriental Hotel ẹ̀ tó tún fi ṣáṣínkó tó fi kọrúkọ sí ìyẹn. Baba Jaga ọ̀rẹ́ ni wọ́n, five and six ni. Baba Jaga gan tó lẹ̀ mọ́ China, ó ti mọ ìwà burúkú, wà òṣì tóun ṣe. Àwọn yẹn ti ń rí ọjọ́ iwájú, wọ́n ti ń think outside the box, wọ́n ti rọ́jọ́ iwájú pé anything ló lè ṣẹlẹ̀, òun máa pe China kó wá help òun. Torí ẹ̀ ló ṣe lẹ̀ mọ́ China, tó tún sọ pé káwọn máa sọ èdè ṣinkó nínú Nàìjíríà. Kí ló kàn á pẹ̀lú ṣinkó? Torí ẹ̀ náà ló jẹ́ pé Trump sọ̀rọ̀ tàì sọ̀rọ̀. Trump sọ pé ẹ wọ́n pa àwọn kan, pa àwọn Christian, pa àwọn Muslim, àwọn terrorist. Sọ pé òun bọ̀ bá o, wípé òun bọ̀ o. China ti jáde wípé kí Trump dá padà, wípé kò gbọdọ̀ ṣe, wípé Nàìjíríà kìíní kan ṣe kìíní kan, olórí burúkú ni wọn yóò nífẹ̀ẹ́ wa. Ìkòkò ṣáṣun wọn làwọn protect. Àwọn àti bàbá Tinubu, five and six ni wọn. Torí ẹ̀ náà bàbá Tinubu ṣe lọ lẹ̀kẹ̀ mọ́ China wípé torí irú ọjọ́ báyìí China dé wọ́n ọwọ́ China kò rán gbogbo nǹkan tó wà lẹ́yìn wà láìka láì sọ́bì láì làsíláwà ọlọ́run ẹlẹ́dàá gbọ́n. Tí Trump bá lóun fẹ́ ṣe, ó máa ṣe ni, ó dẹ̀ máa ṣe ni. Ó ṣàlọ̀ ṣáájú ìjà ni. Tó bá máa strike báyìí, ó máa dàbí olè tó wọlé gìjà lóru ni. Bẹ́ẹ̀ ni, torí wọ́n rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ojú wọn ò fọ́. Ẹrù bí China ò mọ̀ ni. China mọ ibi tó wà, gbogbo terrorist tó wà, ó mọ ibi tó wà, ó mọ nǹkan tó ń ṣe. Ó máa wálẹ̀ kan náà ni, ó máa wá bá wọn ni. Bàálù tó ti fò lọ, bí mo ṣe sọ, bàálù tó ti fò lọ́rọ̀ Trump, bàálù tó ti fò ní kò sẹ́ni tó lè dá dúró. Tọ́ka ń dùn ní. Bẹ́ẹ̀ ni, ó ń bọ̀ wá flush gbogbo àwọn terrorist pátápátá àtàwọn jẹgúdújẹ. Trump, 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 ẹbí lọ ni mo pè é torí Ọlọ́run. Tó bá ti flush gbogbo àwọn terrorist yẹn tán, kó wá ọ̀rá lúgọ síbì kan, kó o wo ìjọ tí gbogbo àwọn politician wà látòkè dókè, látòkè gbogbo pátápátá, ìjọ tó bá ti ń ṣe meeting báyìí, tí wọ́n ti péjọ, tínú wọn ti ń dùn, má fún wọn lára àkàrà òyìnbó yẹn, kó kàn jù sáàárín wọn ni, kó dún búùm, kó ní gbogbo wọn fọ́ká sílẹ̀, gbogbo wọn pátápátá, gbogbo àwọn politician wa ni, gbogbo àwọn politician pátápátá tó ń fìyà jẹ mẹ̀kúnnù. Bá mi ju àkàrà òyìnbó sáàárín wọn, kó ní gbogbo wọn fọ́ká sílẹ̀, kí kẹran wọn kó dẹrùn ògùn. Gbogbo àwọn politician, má gbàgbé o, Trump, má gbàgbé, má pa àwọn terrorist nìkan, lọ bá àwọn politician wa náà, kó ju àkàrà òyìnbó sáàárín wọn lásọ̀rọ̀ kìyẹn, kí gbogbo àsọ̀rọ̀ kìyẹn kó dérú pẹ̀lú àwọn politician tó bá wà nínú ẹ̀. Bẹ́ẹ̀ ni, Trump, torí Ọlọ́run, mo tiẹ̀ máa ṣe personal video fún ẹ, Trump, tó máa dọ́dọ̀ ẹ̀ lágbára Ọlọ́run. Yàtọ̀ sílẹ̀, kò ní long, short one náà ni màá ṣe, torí títí ẹ náà ni. Àkàrà òyìnbó yẹn sọ sáàárín àwọn politician wa tó lórí burúkú, ọmọ àlè ni wọ́n, aṣèrè ni wọ́n, kẹ́ni máàní ni wọ́n, ẹni bí tí pọnmọ́ wẹ̀ ni wọ́n, àfi àjẹmáfi ayé tó ń fúnni lóko dí ọ̀pẹ ni wọ́n. Wọn ò nífẹ̀ẹ́ mẹ̀kúnnù, olè ni wọ́n, ìkà ni wọ́n, jàgùdà ni wọ́n, ọ̀fọ́n ni wọ́n, olè ni wọ́n. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn politician ní Nàìjíríà, ẹ̀rù wa ń bà yín. Kí ló ń bà yín lẹ́rù? Ẹ wá ń sáré kìtìkìtì, ẹ ń sáré kàtàkàtà. Ẹ Trump, àṣẹ ìbẹ̀rù báyìí, àṣẹ ló kọ̀ ọ̀yá báyìí. Olúwa ò ṣe o, Olúwa ò ṣe. Ẹni tí ò lè mú Ọlọ́run ò tí ì da. Èmi ò mọ̀ pé yóò lórí burúkú ẹ̀ politician Nàìjíríà ní mọ̀ pé ìbẹ̀rù báyìí. Ẹ àṣẹ ìbẹ̀rù báyìí. Asọ̀rọ̀ṣẹ́ ní Trump tí kò sọ̀rọ̀ dànù. Ẹ atẹ́gùn Trump ò ní gbàyè kó tó rìn. Trump, atẹ́gùn ẹ̀ ò ní gbàyè kó tó rìn. Ó ṣàlọ̀ ṣáájú ìjà fún yín ni wípé kí ẹ lọ stop àwọn terrorist yẹn, kó má pa àwọn Christian mọ́. Bó tẹ̀ sí lè jẹ́ pé kì í ṣe Christian nìkan ló ń pa. Wọ́n pa Muslim, wọ́n pa Christian, wọ́n pa oníṣègùn, wọ́n pa dáhùnṣe, wọ́n pa ẹni tó tiẹ̀ nẹ́sìn rárá, torí pé kì í ṣe ẹ̀sìn náà, torí ẹ̀sìn náà ṣe ń jà. Ilẹ̀ wa ló fẹ́ gbà, ajogun ni wọ́n. Wọ́n dẹ̀ náwọn ọ̀gá tó wà nínú àwọn politician wa náà, wọ́n náwọn bàbá àṣàlẹ̀, but information tó fún Trump ni Trump ń tẹ̀lé wípé àwọn Christian nìkan ló ń pa. Bẹ́ẹ̀ ni, atẹ́gùn Trump ò ní gbàyè kó tó rìn. Tó bá máa dé bá máa dé jìgà wá báyìí bí olè tó wọlé lóru ni. A sọ̀rọ̀ ṣẹni tí kì í sọ̀rọ̀ dànù. Wọn bí aláya yín dá. Tí kú bá ń sọ̀rọ̀, àrùn ò gbọ́dọ̀ gbé. Ẹ̀yin bá wò, àrùn ní ikú Trump ń sọ̀rọ̀, àrùn yín wá fẹ́ gbin níbo?
Ohun tó bá fẹ́ ṣe, ó máa ṣe ni. Kò lè sẹ́ni tó lè dá dúró, torí pé Ọlọ́run ló ràn, Ọlọ́run ló ràn wípé kó wá gbèjà àwọn ọmọ Yorùbá. Olórí burúkú multiply bàbá yìí, olùsí ní ìsìnkọ́tò àṣìírè má ṣàǹfààní ìpè má lè lẹ́yìn politician Nàìjíríà kò ní dá fún yín kẹ́lẹ́ ṣe fún mi. Mi ìwà sí Nàìjíríà ń tàn án, ń tàn án, ń tàn án, ń wá sí Nàìjíríà. Olórí burúkú ní àṣìírè ní ẹ̀yin ọmọ àlè, ẹ̀yin ọmọ àlè olórí burúkú, kò sí ó tẹ́ fẹ́ ṣe fún mi. Ìwà sí Nàìjíríà, àṣìírè ní orí bàtà bá gbalẹ̀ Yorùbá wa káde má gbà láìpẹ́ yìí, torí òun ni oko ẹ̀ ní Trump ti ń bá wa ro báyìí nísìn. A máa gbalẹ̀ Yorùbá, gbogbo ẹ̀ máa dára, ó máa di sàásìkò sí ẹ̀yin ọmọ àlè burúkú yìí. Ẹ Tinubu rò pé òun ní wèrè ni, ó máa ń rò pé òun ní wèrè, báyìí máa ń rí pé òun ní wèrè ni, kò dẹ̀ mọ̀ pé bí tòun pin sí ni tẹlómi ti bẹ̀rẹ̀. Ẹ àṣẹ ẹ̀ tí ẹ lé bọ̀dá Tinubu, àṣẹ ẹ̀ tí ẹ lé. Ẹ wo bẹ ṣe ń fẹsẹ̀ palẹ̀ palẹ̀ níwájú Donald Trump. Ẹ sọ́lẹ̀ gbálẹ̀ fílẹ̀ gbélẹ̀, bàbá Tinubu, bọ̀dá Tinubu, àṣẹ ẹ̀ tí ẹ lé. Ẹ wá sáré kìtìkìtì, ẹ sáré kìtàkìtà. Ẹ tí ì rí nǹkan kan, ẹ tí ì rí nǹkan kan, ẹ tí ì rí nǹkan kan, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Wà láìtàlá ìsọ́bì láìláṣíláwà. Ẹ̀yin òpònú yìí, gbogbo yín pátápátá, gbogbo ẹ̀yin politician Nàìjíríà, ẹ ẹ̀mí tí ò ní dọ̀là tó ń dá parí oṣù, wọn ò tí mú 2026, wọn ń pariwo 2027. Ẹ tí ẹ kí ẹ nípa wípé wọ́n ń pààyàn, kò tí ẹ kàn yín rárá rárá rárá. Bàbá Tinubu ò tiẹ̀ jáde kó tiẹ̀ sọ nǹkan kan. 2027 lọ ń lé, 2026 ò tí ì dé o. Ẹ̀mí àwọn èèyàn ò tiẹ̀ jẹ́ nǹkan kan lójú yín. Trump wá sọ̀rọ̀ ẹyọ kan péré nígbà tó kọ́kọ́ sọ̀rọ̀ ni o, ó ti ṣe fídíò báyìí nísìn. Trump wá sọ̀rọ̀ ẹyọ kan péré sórí Twitter, gbogbo yín wá ń sáré kìtìkìtì, ẹ̀ ń sáré kìtàkìtà. Àṣẹ ẹ̀ tí ẹ lé, ọmọ àlè ní gbogbo yín látòkè délẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ara oníròkun, ara onírẹ̀dì yẹyìn wà láìtàlẹ̀ sọ́wọ́ lẹ́sàwà. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ara oníròkun, ara onírẹ̀dì yẹyìn. Ẹ̀yin ọmọ mi, ẹ jí, ẹ jí, ẹ stop láti máa sọ pé resources wa lọ́fẹ́ jí o, resources wa lọ́fẹ́ gbà o. Resources òṣì orí burúkú wo ni? Who resources help? Kí ló fi help yín nínú resources yẹn? Ọmọ ẹlẹ́ran yín jẹgun ni, ọmọ aláṣọ yín wà kísà ni. Ẹ jẹ́ kí n parọ́ kan fún yín nìsín. Ṣẹ́rí nínú ìlú yìí wà láìtàláì sọ́bì láìlàsíláwà Ọlọ́run tó ń sọ yìí. Ó kàn yín pé ọ̀tọ̀ nínú bedroom tí mo wà yìí ni, nínú bedroom tèmi gangan ni lẹ́tà yẹn wà. Nípa ah, ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ mi bá ní kí n lọ bá tiẹ̀ mú wá fún yín náà. Anyway, ó wà nínú báàgì mi nínú bedroom mi. Ṣẹ́rí nínú ìlú yìí, tá bá ti bímọ, tọmọ yẹn bá ti ṣe wọ̀n ẹ̀wọ̀n ẹ̀wọ̀n lọ́tún máa fún wa ní child benefit. Tó bá ti wá pé 18 years, tó bá láìláńdì, wọ́n máa mọ nǹkan tí mò ń sọ yìí, tọmọ wọn bá ṣì kéré. So ní tó bá tọmọ yẹn bá ti pé 18 years, wọ́n máa stop child benefit yẹn. Ṣé mi kí lèmi ń gbọ́ news mi ò gbọ́ news mi, ń gbọ́ nǹkan kan. So ọmọ mi, last born mi, ó pé 18 years ní October last month, ó pé 18 years. So we do pé October last month pé ah, ó ti pé 18 years, pé wọ́n máa stop child benefit yẹn. Nígbà tó máa fi di, wọ́n dẹ̀ máa ń san child benefit every first Tuesday of the month, wọ́n máa ń san child benefit. Nígbà tó máa fi di Tuesday lẹ́yìn, wàláì Ọlọ́run, nǹkan tí mo sọ fún tó bá gbé ní Republic of Ireland, ẹ lọ bèrè nǹkan tí mo sọ yìí o. Nígbà tó máa fi di first Tuesday, ebe ní Saturday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, 5 days ago, first Tuesday of the month, mo kàn mo fẹ́ mo ṣàwọ̀ account mi ṣá, mo bá rí i pé wọ́n san child benefit s'account mi. Ah ah, ọmọ mi ti pé 18 years nìyẹn, last born mi, ó ti wọ university báyìí nísìn, ó ti pé 18 years, ó yẹ kó stop child benefit, àbí ṣé wọ́n ṣe mistake ni? Ah, èwo lélẹ̀ ìwé mi ò fẹ́ wàhálà ìjọba o. Àmọ́ àwọn pé àbí kí n pé àwọn child benefit ní pé ẹ máa san child benefit s'account mi, ọmọ mi last born mi ti pé 18 years, kí lélẹ́yìí? N bá wò ó pé ah, ẹ jẹ́ ẹ dúró náà, ẹ jẹ́ kí n wò ó. Mi ò ṣáà pè wọ́n ṣá, mo lọ síbi iṣẹ́. Ìgbà tí wọ́n á débi iṣẹ́, wá nìkan nínú àwọn ọ̀rẹ́ mi, òun àtàwọn ọmọ mi, ọjọ́ wà ní primary school, secondary school, ọjọ́ lọ university mi. Bá sọ pé lágbájá lágbájá, àwọn ṣá wà láìtàlá ẹgbẹ̀rún lọ́wọ́ ẹ tó bá dẹ̀ láti pé àwọn child benefit máa ṣe owó san fún mi, ọmọ mi ó ti pé 18 years, ebi ẹ kọ́ ti stop child benefit, wọ́n máa tún sọ ọ̀gbẹ́ bá ní ẹ̀ nígbà tó kì í gbọ́ news, tó kì í gbọ́ nǹkan kó ń ka pépà. Èmi ò dẹ̀ ń ka gbogbo nǹkan ní ìlú yìí tí Nàìjíríà yẹn ni wàhálà máa ń gbùmọ̀ ọ̀rọ̀ Nàìjíríà ni tí ìlú yìí sọ sí ìlú tó ti dáa ni, Ọlọ́run ò dẹ̀ ní jó bàjẹ́. So mi ń ka nǹkan kan bẹ̀, but tí Nàìjíríà yẹn, mo ṣe ń lọ sórí gbogbo pépà ni mo máa ń lọ tí mo máa ń pọ̀ fẹ́ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ó bá ní àwọn ka bọ́jẹ̀tì náà, wọ́n ti sọ pé wọ́n máa extend child benefit dìgbà tó máa fi pé 18 years, ah, tó máa fi pé 19 years, pé wọ́n ti extend child benefit àwọn ọmọ ìlú nìyẹn. Mo ní ah, ok, so àtúnṣe máa gba child benefit ọmọ fọ́dún kan ìyẹn, ẹ̀wọ̀n tó máa fi pé 93, ẹ̀wọ̀n 18 years, Ó ti pé 18 years ní October last month, November làwà ìpè. So àtúnyẹ̀wò àgbà child benefit nígbà tí ìrẹ̀ ń ṣe fún owó mi, ọmọ yìí ti dàgbà náà, ó ti di adult. Ẹsẹ̀kẹsẹ̀ mo ti pọ̀ mọ́ pé wọ́n san child benefit owó ẹ̀ ní omi ní jẹ́kùn mọ́yàn. N bá send owó ẹ̀ sí torí ó ti wà ní school, ti wà university. N bá send owó ẹ̀ sí pé wọ́n san child benefit, kò tiẹ̀ yé gan pàápàá. Ṣáwọn ọmọ gan mọ̀ pàǹgbà child benefit tẹ́lẹ̀ ni nígbà tó pẹ́ wà ìyá gan boná ni, àwọn boná ni. Ṣùgbọ́n mo kàn wọ́n ní ìsìnkú ọmọ ti dàgbà, má jẹ́ kí n ṣì tẹ́lẹ̀ dẹ́, ó ti dàgbà. N bá send child benefit ẹ̀ sí. So báyìí nísìnyí, bóyá account ẹ̀ ní máa fún àwọn child benefit kọ́ máa sọ́sà account ẹ̀, because kì í ṣe owó mi, owó ẹ̀ ní, ó ti dàgbà, ó ti di adult. So ìlú nìyẹn. Ibi tí mò ń bọ̀rọ̀ lọ kí tó máa campaign báyìí ní ìsìn wípé ẹjọ́, torí Ọlọ́run, wọ́n fẹ́ jí mineral resources wa ní o, wọ́n fẹ́ jí mineral resources wa ní o. Ṣọ́ fún yín ní child benefit? Ṣé ìtí ò tiẹ̀ child benefit ṣe gbà á? Ṣọ́ fún ọmọ yín ní grant? Kí ni nǹkan tó fún yín? Kò sómi, kò síná, títí ò dáa, kò síṣẹ́, kò sí nǹkan kan ní Nàìjíríà. Kí ló ń fún yín tẹ́ wá ń pariwo mineral resources wa ní Donald Trump fẹ́ kó, mineral resources wa ní Donald Trump fẹ́ kó? Ẹ̀jẹ̀ sí orí, ẹ̀jẹ̀ sí ọpọlọ yìí, kẹ́ la ojú yín sílẹ̀, kẹ́ mọ̀ yí pé propaganda àwọn politician ní irọ́ ló pa fún yín. Tí Trump bá tí ò bá wá báyìí ní ìsìn, tó bá wò pé bóyá òkè torí pé máa tó máa sọ pé kẹ́ máa ṣe protest ní tẹ́lẹ̀, máa ṣe protest ẹ àfẹ́ Trump, àfẹ́ Trump. Tí Trump bá fi wá wà láìtàláì sọ̀rọ̀ rẹ̀, ìyà tẹ́ máa jẹ ṣẹ́ni, ìyà tẹ́ máa jẹ gbẹ̀yìn, ó máa ju tìṣíwájú yín lọ. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́, especially tí ọba Jagaban tó lọ wọlé ẹlẹ́ẹ̀kejì, ẹ máa jẹ kíní kan ọ̀dà pọnmọpọnmọ. Ìyà tó ní lẹ́nu lẹ máa jẹ. Ẹ má jẹ́ kí Trump tètè bá yín gbọ́n olórí burúkú, àwọn bàbá òṣì, bàbá ìyá, àwọn ìyá àyà tó kúrò, àwọn abiagba tó wà bẹ́ẹ̀, wọ́n kúrò bẹ́ẹ̀ yẹn. Kí Trump ju àkàrà sí àárín wọn, kí wọ́n ṣe gbòò, kó dàbí ti Ghana, kí wọ́n lọ ká flush wọn jáde, kó ní kálukú máa lọ́lù ẹ̀, kí Ìgbò lọ láyè ẹ̀, kí Yorùbá lọ láyè ẹ̀, Haúsá lọ láyè ẹ̀, káwọn àwọn olórí burúkú Fúlàní kan gbàgbé tó fún tájá náà tó sọ ẹ̀kan tiwa kan gbàbẹ̀ lọ. Ẹ máa pariwo òṣì orí burúkú. Kí láǹfààní tẹ jẹ? Kí láǹfààní tẹ jẹ nínú Nàìjíríà láti 1960 tẹ́ ń pariwo Trump fẹ́ kógun jà wá ni o? Trump sọ ṣe rí kó bí ọpọlọ orí Trump ò pé ni. Trump pé dáhùn politician yìí lọ. Ẹ̀yin rán mi, ẹ dìde. Ẹ̀yin rán mi, ẹ jíra, ẹ jí, ẹ jí, ẹ jíra yín, ẹ má ẹ jára yín. Ẹ má ẹ̀ka politician kan máa lo propaganda olórí burúkú fún yín. Ọlọ́run, ẹ má ẹ̀ka lo propaganda olórí burúkú, propaganda òṣì. Ìfẹ́ ta fẹ́ nìyẹn òde nù lẹ́yìn pé kó dàgbà kápá jẹ lọ́wọ́ nífẹ̀ẹ́ yìí. Àwọn politician yóò nífẹ̀ẹ́ yìí. Ìfẹ́ ta fẹ́ nìyẹn wọn òde nù lẹ́yìn pé kẹ́ ẹ dàgbà kọ́ pa yín jẹ lọ náà ni. Ara ẹ̀ náà lélẹ̀ tó ti ní kí Fúlàní máa pa yín, wọ́n pa yín jẹ nítorí pọ́n náà ti pọ̀ jù. Wọ́n fẹ́ reduce population yín ni, ẹ ti pọ̀ jù bẹ́ẹ̀. Bọ́ bí thousand kú lè ní ìkókò wọn ọ̀ràn yín. Ẹ bọ́ ṣe pa wọ́n ní baba ńlá, ẹ bọ́ ṣe pa wọ́n lẹ́gbẹ̀ẹ́, ẹ bọ́ ṣe pa wọ́n lókè ọdẹ, ẹ bọ́ ṣe pa wọ́n káàkiri. Kí lọ́ba Tinubu sọ? Kò sọ nǹkan kan. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló ti máa sọ pé "I condemn the killing, I condemn." Ìsìn kò tiẹ̀ condemn killing, kò tiẹ̀ ràn yín ni, kò ràn yín. Hàn bá àpáyé kúkú ti pọ̀ jù ni. Ṣáà politician náà lè wá fẹ́ máa gbèjà báyìí nísìn? Ẹ wọ́n fẹ́ ajógun ìjà wá ní o, wọ́n fẹ́ ajógun ìjà wá ní o. Àwọn tó ràn yín. Ṣé wọ́n rí bàbá Tinubu yìí o? Ẹ ti àwọn ọ̀kan tó bí mi nínú, tó dùn mí bẹ́ẹ̀ kọ́tẹ́ máa fi mọ̀ pé wọn ò kí ẹ̀ nípa láìfún yín ni wípé ìgbà tí bàbá tí Nàìjíríà government kọ́kọ́ máa sọ̀rọ̀, wọ́n máa sọ fún Trump tó fẹ́ reply Trump, wọ́n máa sọ fún Trump wípé ẹ ẹ kì í ṣe Christian, kì í ṣe Muslim, kì í ṣe Christian nìkan ló ń pa. Wọ́n ṣe ń pa Christian, wọ́n ń pa Muslim, wọ́n ń pa àwọn èèyàn bẹ́ẹ̀. Ẹ ní òkò rí bọ́ ṣe sọ yẹn, kì í ṣe Christian nìkan ló ń pa. Ẹ̀rí pẹ̀lú èèyàn ò jọ wọ́n lójú. Ẹ wọ́n bóyá mi ò wọ́n sọ dáadáa ni. Ẹ jẹ́ kí n play fídíò kan fún yín, kẹ wá gbọ́ pé nǹkan tó sọ, kẹ lè mọ̀ pé wọn ò nífẹ̀ẹ́ yín.
This is where I say it is disgraceful and shameful that the government's response is embarrassed.
I'm coming, I'm coming, move on. Mo ń bọ̀.
This is where I say it is disgraceful and shameful that the government's response is not that there is no killing of Christians. The response is that no, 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 no. America, you did not even say it as bad as it is. It's not only Christians that are being killed. Even Muslims are killed. Even traditional believers are killed. Even everybody is killed. What a shame.
Shame, shame. Ṣé ń gbọ́ ohun tó sọ èsì tó fún? Ẹnu mi kọ́ o, ẹnu mi kọ́. Lára àwọn politician wọn ni o. Ẹ tiẹ̀ máa mọ máì lára àwọn artist wọn nílẹ̀ Yíbò ní tẹ́lẹ̀tẹ́lẹ̀. Politician ní ìsàn náà wà ní, ó wà ní àwọn gbogbo náà jọ ń kówó jẹ níbọ̀, tó sì máa ń sòótọ́ ọmọ láìpẹ́, ó sì máa ń sòótọ́. Wọ́n sọ ìpè, "No, no, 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 Amẹ́ríkà o, kì í ṣe Christian nìkan ló ń pa o. Wọ́n ń pa Muslim o, wọ́n ń pa àwọn traditional o, wọ́n ń pa lágbájá o, wọ́n ń pa tàmẹ̀dú o." Tó yẹ kí Nigeria government máa sọ orúkọ bẹ́ẹ̀ jáde fún Amẹ́ríkà wípé ẹ kì í ṣe Christian nìkan ò, kẹlẹ̀ mọ́ pé ẹ jẹ́ nǹkan kan lójú wọn.
Ẹ̀mí yóò ní value lójú wọn. Wọn ò rán yín, ẹ̀ bá kù. Ṣáwọn yẹn lè wá fẹ́ máa gbèjà àwọn tó ò nífẹ̀ẹ́ yín? Ṣáwọn lè fẹ́ máa gbèjà ẹ́? Ṣáwọn lè fẹ́ máa gbèjà? Ẹ sọ fún mi, ẹ̀yin ìran mi. Ẹ wò, ẹ jẹ́ má fi iná sórí òrùlé sùn. Àwọn people yóò ràn yín o. Ẹ jẹ́ kí gbogbo wa ká máa pariwo ní Trump máa bá ṣẹ́ yẹn lọ, Trump máa bá ṣẹ́ yẹn lọ, iṣẹ́ rẹ̀ máa ń tẹ́ wa lọ́rùn. Trump máa bá ṣẹ́ yẹn lọ, iṣẹ́ rẹ̀ máa ń tẹ́ wa lọ́rùn. Trump máa bá ṣẹ́ yẹn lọ, kó máa bá ṣẹ́ yẹn lọ, ká máa pariwo kó ní Trump gan máa wú, kó mọ̀ pé òun á ní ìdí òun kíákíá. Bẹ́ẹ̀ ni, torí bàbá Tinubu ṣe wà yẹn, bàbá Tinubu ò lè takù ẹ̀hún insecurity ní Nàìjíríà. Wàláì, kò lè ṣe é. Bàbá Tinubu ò lè ṣe é. Ah, Ọlọ́run, torí wípé àwọn ọ̀gá ẹ̀ ní bàbá àsàlẹ̀ àwọn terrorist yẹn. Àwọn ọ̀gá bàbá Tinubu ní bàbá àsàlẹ̀ àwọn terrorist. Bàbá Tinubu náà ti fẹnu ara ẹ̀ sọ jáde. Kí ló máa ń ṣe ẹ̀yìn ìran mi? Ó ti ní tóun bá pa àwọn terrorist, ó náà máa pa òun ni. Bàbá Tinubu ti sọ, ẹ lọ gbọ́, ẹ lọ máa gbọ́ lórí, ẹ lọ Google ẹ. Ó ti sọ ní tóun bá pa tọwọ́ fẹ́ wọlé, tóun bá pa àwọn terrorist, ó náà máa pa òun ni. Ẹ ṣé ẹ̀mí títí ilẹ̀ afẹ́ kọ́ máa fi ṣe politics ni? Ẹ̀mí tí ilẹ̀ fẹ́ máa lẹ́fẹ́ kọ́ máa fi gbá game ni? Kò lè takò àwọn insecurity yìí. Ẹ jẹ́ kí Trump tó lè ṣe, tọ́lọ́run rán, tọ́lọ́run ló dìde ràn wá, ẹ jẹ́ kó wá bá wa ṣe kinní yìí. Ẹ dákẹ́ jẹ́, ẹ má pariwo wọ́n fẹ́ pa wá o, wọ́n fẹ́ ju bọ́ǹbù sí Nàìjíríà o, wọ́n fẹ́ kó mineral resources wa ní o. Kí lẹ ní gan-an? Ẹ lóòótọ́, Ọlọ́run jogún nǹkan fún yín. Ṣáwọn politician yín, àwọn Ọlọ́run kò jẹ ìkọ̀ọ̀kan ni wọ́n ralé fún àwọn ọmọ wọn ni. Ọmọ wọn, àwọn ọmọ tó ọ̀tọ̀ tó ralé fún ìlú òyìnbó, ọmọ owó yín wọn kó lọ káàkiri gbogbo ìlú òyìnbó, wọ́n fi ń há síbẹ̀. Wọn ò nífẹ̀ẹ́ yín. Ẹ wọn ò nífẹ̀ẹ́ yín. Ẹ̀yin wọn ni, ẹ dákẹ́, torí pé bí mi ò tiẹ̀ ṣe ráyè ṣe program yẹn gan, tí bá ń wo orí íńtánẹ́ẹ̀tì, bá ń wo gbogbo báwọn èèyàn bá wo orí WhatsApp, bá wo gbogbo ẹ̀, báwọn ṣe sọ pé Trump fẹ́ pa, Trump fẹ́ pa, máa wò pé ah, wọ Ọlọ́run, ọmọ yìí gọ̀, wọ́n ni ó máa kú. Kí ni ò bá pa kí bí kì í ṣàgọ̀? Ẹ àwọn ọ̀rọ̀ mi ṣe wá gọ̀ báyìí, wọ́n ṣe wá kó fèsì àwọn ọ̀rọ̀ mi lọ́kàn mi ìlérí wọn bá wí nígbà tó yẹ pé kò sí náà tó máa fi gbọ́ news, tó máa fi wo ọkọ̀ tó ń lọ lágbàáyé. Wọ́n ti fìyà jẹ wọ́n, wọ́n dẹ̀ mọ́mọ́ fìyà yìí jẹ wọ́n náà nítorí pé wọ́n lè máa control wọn, wọ́n lè máa oppress wọn. Ẹ wọ́n mọ̀ọ́mọ́ fìyà jẹ yín ni. Ẹ tún wá dẹ́ni tó fẹ́ gbèjà yín, ẹ tún wá ń gbọ́rọ̀ ẹnu ohun táwọn politician sọ pé káwọn ajá wọn máa sọ káàkiri. Ẹ̀yin náà tó wá ń sọ pé wọ́n fẹ́ wá pa yín. Trump wá pa yín. Ẹ̀yin ìran mi, ẹ jí lójú oorun yín, ẹ wake up. Trump wá pa yín. Trump wá pa yín. Bàbá Tinubu lè takú insecurity láéláé. Bẹ́ẹ̀ ni, àwọn ọ̀gá wọn ni bàbá àṣàlẹ̀ àwọn. Ẹ má bínú. Ẹ má bínú. Okay. Yeah. Hello.
Hello.
Hello. Hello, ẹ káàsán.
Hello, ẹ káàsán.
Ẹ káàsán. Ẹ káàsán. Ẹ fẹ́ bá dá sí.
Hello, káàsán. Ìyá wa Jolú.
Yeah. Ẹ ṣé o.
Hello, ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín mà, mo ń gbọ́ yín mà, ẹ ṣé. Ẹ fẹ́ bá dá sétò.
Ẹ kó ètò máa o.
Ẹ ṣé gan, ẹ ṣé, thank you.
Wọ́n ní ká dá sétò ni o.
Ẹ ṣé mà, ẹ ṣé.
Ẹ kó ètò, Ọlọ́run á máa fún yín ṣe lágbára Ọlọ́run.
Àmín, Àmín.
Kò ní sú wa, kò ní rẹ̀ wá. Ẹ ilẹ̀ Yorùbá, Ọlọ́run á gbà fún wa.
Allahumma àmín.
Ṣe rí ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn? Ọlọ́run kó ṣàánú àwọn èèyàn wa ni. Ṣe rí àwọn ẹlòmíì, ọ̀rọ̀ ayé tí wọ́n fúnra wọn gan kò yé wọn débi tọ́rọ̀ orílẹ̀-èdè fẹ́ yé wọn. Ẹlòmíì, ọ̀rọ̀ ogun tó ṣẹlẹ̀ nínú ilé ẹ̀ kò yé, ó ti dojúrú fún gbogbo ìjìyà. Àwọn èèyàn á máa jẹ́ wíyà tó ń jẹ́ Nàìjíríà náà ní kọ́pọlọ wọn pé lákàyè wọn ó ti báyà dọ́gba. Tí ó bá wá ń ṣe bẹ́ẹ̀ nígbà téèyàn wá, téèyàn tó ní ibùkún tiẹ̀ jẹ́ wípé ó fẹ́ wá náà, ó fẹ́ wá gba resources wèrè tó ń pariwo nǹkan, ọ̀rọ̀ àwọn èèyàn òye mi. Ìgbà wo náà ni resources ọ̀hún gan tí ò ṣe pé àwọn people yìí náà lọ jẹ́? Àwọn tó ń pariwo resources yìí sí, ẹlòmíì nínú wọn kò ló ń jẹ, kò rí two square meals jẹ o, débi three square meals. Tó ń pariwo resources, ẹbí mi pé ṣáwọn ìbábá ńlá bàbá wọn gan sọ́rí resources débi táwọn fúnra wọn tó pa resources òṣìṣẹ́? Àwọn wèrè yìí náà, olórí burúkú tẹ̀ ń protect nínú àwọn náà ló ń jẹ́ tó ń pín mọ́ra wọn lọ́wọ́, àwọn náà ló ń tà síta. Wọ́n yọ subsidy lórí epo ń sìn àrí kókó. The same Tinubu yìí náà ló ti sọ pé láti January òun tí wọ́n máa gba tax lórí àwọn tí wọ́n ò dá lókòwò, lórí owó tó tí ì tó àwọn èèyàn. Àwọn ọlọ́dẹ̀ ń kówó yìí jẹ. Ìgbà míì táwọn ará Nigerians tó bá àwọn Nigerians mi bá sọ, torí kò ń ṣe gbogbo wa lórí wa ò orí àwa kún pé àwọn ẹlòmíì mi kò mọ, mi mọ nǹkan tó ń ṣe wọn, bóyá poverty, bóyá ó ti, mi ò mọ̀, bóyá ó ti jẹ́ sense of reasoning wọn ni, mi understand.
Àwọn people yìí, ìtara nípa wọn tó ti ń ṣe fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà pé a ní àmọ́ bá ní àlùmọ́nì, resources wà bẹ́ẹ̀, kò sí rọ́bẹ̀ bó tí kò jẹ́ ká enjoy díẹ̀. Ìtara rẹ̀ gan, mo expect pé ó yẹ kí gbogbo àwọn èèyàn tiẹ̀ fi jà kọ́ lo energy yẹn láti sọ wípé sẹ́ẹ̀ tó bá máa wá kọ́ wá kó better káwọn òyìnbó wá jẹ́ kí gbogbo kọ́ everybody kúkú má lẹ́tọ̀ọ́ sí ju àwọn olórí burúkú tó jẹ́ tó fi ń ṣàwọn ọmọ tiwọn láǹfààní, tó fi ń ṣàwọn ọmọ tiwọn lóore. Because fẹ̀kọ̀tẹ́lẹ̀ náà, àwọn people, àwọn náà ló ń ta síta tó ń ṣe pé kìíní ìyẹn wá lòun fẹ́ wọ́n fẹ́ wá gbà yín kalẹ̀, ẹ wá ro tàwọn tó ń pa torí kò tí ì pa àwọn ẹbí wọn. Ẹ wá selfishness nǹkan tí ò lè kàn yín lọ́wọ́, ẹ wá ń pariwo ẹ kó má wọ́n kó wá jẹ ìṣọ́ọ̀ṣì tó bá ṣe kí àwọn tó ń pa yẹn ń kọ́, àwọn tó ń pa yẹn kọ́. The fact remains that àwọn people yìí wọ́n exist. Ẹ dẹ̀ máa wọ́n lórí burúkú Gùnmí àbí Gọ́mí àbí kí ló pè é yẹn?
Gumi.
Tó bá jẹ́ pẹ̀lú tó in the same country, ṣó yẹ kí màá yẹn máa rìn lórí ilẹ̀, lórí orílẹ̀-èdè, kó máa lọ, kó máa lọ, kó máa yànbọ̀? Mo tún ti rí nǹkan kan tó ló sọ lọ́sàn-án yìí lẹ́ni yìí tí mi mọ̀ bóyá rọ́ ni bóyá òótọ́ ni, tó ló sọ pé òun ò lè gbà kí Trump wá máa pa àwọn ẹbí òun nínú kíní ọmọ wa làwọn terrorist. Can you imagine that? But mo really wish pé kó jẹ́rọ́ ni, because tó bá ti ṣe rántí màá yẹn dẹ̀ rìn lórí ilẹ̀ èdè Nàìjíríà tó dẹ̀ ń wò ó ràn, Naija ti finish.
Ó lè sọ. Ó lè sọ.
Ifá mo ṣe ní hope díẹ̀ lórí airport bí èyí tí ẹ̀mí mọ́ ara, Naija ti finish pátápátá, because ẹ̀mí àwọn èèyàn tiẹ̀ jọ wá kò jọ wọ́n lójúmọ́, ẹ̀mí àwọn terrorist ló wà important sí àti màálù. So nǹkan tó ń fẹ́ sọ ni pé gbogbo àwọn tó bá ní làákàyè, tó sì ní làákàyè náà, àwọn ọmọ Yorùbá tí wọ́n mọ nǹkan tó ń ṣe, tó yẹ pé ìyà yìí wọ́n fẹ́ fílẹ̀ fún ọmọ wọn fẹ́ fílẹ̀ tó ní ta bá ń bá báyìí lọ wà láwọn táwa máa fìyà yìí lẹ̀ dà wọn mọ ni.
Ah, Ọlọ́run ní jẹ́.
Torí wọ́n tẹ̀ sí kọ́kọ́ yá gbogbo, wọ́n ti yá gbowó pa ẹ̀dẹ̀ tí máa wà àwọn olórí burúkú China ń sìn. China ń support Nàìjíríà, wọ́n ní Trump bí mọ́ tó kàn yálà àwọn ọbẹ̀ tí ó bá ń ṣe wípé ó ti ní nǹkan kan náà, kó má lọ jẹ́ pé àwọn China lọ́ máa tún padà wá kọ́ Ọlọ́run má jẹ́ àdúrú ẹ̀. Sáwọn Yorùbá tó bá sì ní làákàyè torí wọ́n pé tọ́mọ ohun tó ń ṣe, this is the time láti dìde wípé opportunity àdúrà wa ló gbà. Ọlọ́run ọba tó bá rányàn níṣẹ́, ó máa ń fomi tẹ̀lé ni. Tó bá rányàn níṣẹ́ ló máa ń fomi tẹ̀lé ni. Òun ló ti dìde tó fẹ́ jà sọ àbọ̀tá wọn, ojú wọn ti fọ́, ojú inú wọn àti títa wọn ti fọ́, làákàyè wọn ti rà, wọn ò tí ì rí pé àdúrà ló ń gbà. Bákan náà ṣe máa gbàdúrà, kò ó ṣàwa la máa kò ń ṣòun ló máa sọ̀kalẹ̀ wá, ṣé ó máa rán àwọn èèyàn, ó máa lò èèyàn náà ní? Ṣé Trump wá ráyè tó yìí ayé náà wá dá ní gbogbo ohun tó kó gbá wọn? Ṣé sì lọ́sẹ̀ gbọ́n pàdé ni? These people have been in existence since 2003, I think. Kó wá jẹ́ sí ibi Trump ṣẹ̀wá sọ pé ó fẹ́ dídá ẹ̀wọ̀n bára gbígbàdúrà ní bọ́lá káyà àwọn èèyàn wa, poverty ó ti take over sense of reason wọn, kò jẹ́ kó rí nǹkan tó ń ṣe mọ́. Because mi ti expect any sane person máa sọ wípé ẹ wọ́n fẹ́ wá jẹ resources wa ní resources. Olórí burúkú wo lẹ́ ń pariwo? Ìyálàyà yìí wo lórí resources? Ìyálàyà yìí wo lórí resources? Àwọn tó pa àwọn olóṣì tẹ́ bá dẹ̀ lọ, àwọn tó pariwo resources yìí sí yìí, púpọ̀ nu wọn ìlú òyìnbó ló wà o. Wọn sí Nàìjíríà, wọn jìyà táwọn wèrè ń jẹ. Àwọn tó dẹ̀ ń jìyà yìí Nàìjíríà sí iná tó yẹ kó dúró, kó dìde pé mo ṣe àwọn náà support wọn, jẹ́ kó máa brainwash wọn. But it is well. Àbá nítorí àwíjàre kí tọ́ kó tọ́ lẹ́nu. Ẹni tó bá máa gbọ́ àgbọ̀ pèmí kàn mọ̀ pé wọn bá wa tí làákàyè wá síta dẹ̀ mọ́ ohun tó ń ṣẹlẹ̀. Ọlá ní dákẹ́, Ọlọ́run á dẹ̀ túbọ̀ máa gbọ́ tiwa ni. Ẹ̀bẹ̀ tó mú kàn fẹ̀bẹ̀ Trump kó ṣáàjọ gbogbo ohun tó bá fẹ́ ṣe kó ṣe, kó má gbọ́tọ̀ àwọn olórí burúkú tí wọ́n mọ ohun tó ṣe. We really need their support in that country.
Kó tètè ṣe.
Nigeria is finished. The killing is too much. So Ọlọ́run á bá wa balẹ̀ Yorùbá wa lágbára Ọlọ́run.
Àmín o. Àmín.
Ìrọ̀rùn ló máa já sí fún wọn láṣẹ Èdùmàrè.
Àmín. Àmín, ẹ ṣé, mo dúpẹ́.
So ẹ má jẹ́ kí n gbà kókò yìí. Ẹ kú ètò.
Ẹ ṣé gan, ẹ ṣé, thank you. Really appreciate yín.
Ọlọ́run á fún wa ṣe.
Ẹ ṣé gan, thank you so much.
Ẹ ra mà.
Thank you, ẹ ṣé gan. Ó dàbọ̀ báyìí. Bí mo ṣe ń sọ lọ, Tinubu ò lè takò insecurity ní Nàìjíríà, ó máa pa ni. Òun fúnra ẹ̀ ti fẹnu ara ẹ̀ sọ, ó ti fẹnu ara ẹ̀ sọ wà torí pé àti pé bàbá yóò tiẹ̀ lè ṣe nítorí wípé ó fẹ́ lọ sí 2027. Ó dẹ̀ ti wọ̀nyí pé tóun bá takò. Ẹ wò, Donald Trump ló sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn o. Igun mi ti ń jáde, gbogbo àwọn politician ti ń jáde, gbogbo wọn ti ń jáde, kẹ́ lè mọ̀ yìí pé àwọn náà lọ wà lẹ́yìn wọn. Gbogbo most of àwọn politician yẹn ló wà lẹ́yìn àwọn terrorist. Tinubu wá fẹ́ kó wọn fẹ́ pa àwọn terrorist, kò ní jẹ́ wọn ní tó lọ sí 2027. Ẹ lè mọ̀ pé bàbá yẹn lójú kòkòrò, ó fẹ́ ṣe 2027, kò fẹ́ ṣe yọ, kò fẹ́ ṣe 2027. So ẹ wá wo ẹ̀mí tó máa waste. Ọdún 2 ló kù pẹ̀lú ọdún 4 tó fẹ́ lọ, ọdún 6. Ẹ wá wo iye ẹ̀mí tó máa waste tó di 2030. 30 kí ló fẹ́ ṣe é dà yẹn náà? 20 iye tó bá fẹ́ ṣe tó dẹ̀. Hello ma.
Mo ti pè yín, mo ti send message sí pé ká pè yín, ẹ rí.
Ah, ẹ má bínú, ṣé nígbà tí mò ń ṣe program yìí mi ò rí.
Mo rí pé ẹ ń ṣe program mọ́mọ́.
Ah, ẹ má bínú.
Ẹ kú ètò, ṣẹ́ ń gbọ́ mi?
Ah, mo ń gbọ́ yín, à ń gbọ́ yín, gbogbo ayé ń gbọ́ yín, mi ò rí, ẹ má bínú, ẹ má bínú, mi ò rí. Bóyá no fóònù tẹ fóònù.
Èmi Trump Ni mo fẹ́ send message sí, tẹ́ bá lè bẹ́ẹ̀ mi gé.
Kí lẹ wí? Trump.
Number one, first of all.
Okay.
Mo ní Trump, bàbá Trump ni mo fẹ́ send message sí.
Àgè.
Wọ́n jọ ń torí Ọlọ́run. Ọlọ́run ní bá dáadáa wọn jẹ́.
Àmì.
God bless America. Wọ́n jọ ń torí Ọlọ́run kan máa bọ̀. Ṣé rí àwọn èèyàn wa fi mọ nǹkan tó ń ṣàwọn èèyàn wa torí wọn ò pé resources tí ò wúlò fún wa, tó jẹ́ pé àwọn olórí burúkú, àwọn politician yìí ni wọ́n kó resources tó fi ń tọ́jú family wọn àtẹ̀bí àtara wọn. Ẹjọ́, kí ló wá wúlò fún wa fúngbà tí Trump ò wá, nígbà tí Amẹ́ríkà ò bá wá kó resources wa? Kí ni resources yẹn, kí ló wúlò fún? Torí arákùnrin ta mi ni.
Mi ò mọ o.
Èmi lè fẹ́ sọ fún bàbá rẹ̀ Mr. Trump ọjọ́, gbogbo àwọn politician tó wà ní Amẹ́ríkà, àwọn ọmọ politician, kì í ṣe àwọn ọmọ Haúsá nìkan ni Trump máa sanction o, àtàwọn Yorùbá politician, àtàwọn tó ti jẹ tẹ́lẹ̀, àtàwọn tó wà ń bẹ̀ nísìnyí, látòrí gbẹgbẹ governor, president, lórí senator, tó fi dórí àwọn honourable àtàwọn councillor, kí Trump bá wa dá gbogbo àwọn ọmọ wọn padà, kí Trump wá ṣòfin pé gbogbo ìlú lágbàáyé ò gbọ́dọ̀ gbàgbọ́ àwọn ọmọ yẹn sọ́dọ̀. Olórí burúkú làwọn people yìí, àwọn politician yìí tó wọ́n tiẹ̀ lè sáré káàkiri àti sọ fáwọn èèyàn wa pé àwọn politician yìí pé wọn ò lé, wọn ò lé.
Wọn ò lè.
Wọn ò lé rárá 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 rárá. Ọ̀lẹ ní gbogbo wọn. Wọ́n kàn fàbújá yẹn, wọ́n kàn fi ń bojú ni. Wọn ò lé. Tó bá mọ̀ pé wọ́n bí ìfọ̀rífọ́gbà bàbá wọn dá kó security, kí wọ́n dárìn láì má lo security. Àwọn mẹ̀kúnnù wa ń pariwo, wọ́n wá ń jáde síta pé ẹ kọ́ máa wá o. Ẹgbẹ́ resources yẹn tó wúlò fún wa ni. It's of no use.
Kò wúlò.
Kò wúlò fún wa. China ló wá ń kó lọ gbogbo resources tá a ní. Àwọn outside country ló wá ń kó lọ, kò wúlò fún wa. Trump ò dẹ̀ sọ pé òun bọ̀ wá pa mẹ̀kúnnù. Trump mọ ibi tó ń lọ.
Wọ́n brainwash wọn ni.
Trump ó mọ ibi tó ń lọ. Kò ṣe pé ó ń bọ̀ wá pa mẹ̀kúnnù. Trump mọ ibi tó ń lọ. Tó kí wá ní ẹjọ́ wa, kí ni ariwo ta wá ń pa? Gbogbo àwọn politician, àwọn ọmọ politician, kó bá wa dá gbogbo wọn padà wálé, kó dá gbogbo wọn padà wálé. Àwọn mílíọ̀nù gbogbo wọn, kọ́ gba gbogbo eléyìí tó bá ti fún ní citizenship nínú wọn, kọ́ gba gbogbo citizenship tó bá ti fún wọn, tó fi dórí Davido, gbogbo wọn kọ́ gba citizenship gbogbo tó bá fún gbogbo àwọn ọmọ politician, kí gbogbo wọn máa bọ̀ lé. Ṣèbí torí pé àwọn wà l'abroad wọn fi ń treat àwọn mẹ̀kúnnù bọ́ ṣe ń treat wọn yẹn.
Ìkà ni wọ́n, ìkà.
Bí ẹlòmíì fẹ́ sanwó NEPA lásán, á béèrè lọ́wọ́ àwọn tó wà l'abroad. Wọ́n á béèrè. Kẹlòmíì fẹ́ sanwó NEPA, á wá béèrè lọ́wọ́ àwọn tó wà l'abroad.
Wọ́n ti fìyà jẹ wọ́n.
Àwọn tó jẹ́ pé oṣooṣù làwọn á sanwó ilé, bí ọdún náà sanwó ilé ní Nàìjíríà. Mo ti mọ àwọn tó ti pè mí lónìí tó sọ fáwọn fẹ́ sanwó ilé, kìjọ pé kí fáwọn lówó ilé. Ẹjọ́, torí kí nìyẹn? Nàìjíríà kò sí kọta benefit wọn akàn sí jẹ́ Nàìjíríà ni àní benefit. Ṣèbó òun lẹ sọ pé ọmọ yín ọmọ 18 years, ṣèbó òun lẹ sọ sí pé láti ìgbà tẹ́ ti jẹ́ ọmọ nǹkan tẹ́ ń gbà lórí ọmọ yín?
Wọ́n sọ
Kò síná, kò sọ́nà, kò sómi, kò sí security, kò sí health sector, kò sí anything. Gbogbo àwọn aláṣẹ, àwọn aláṣẹ from A to Z. Ìlú wèrè, ìlú òṣì, ìlú rádaràda. Wọn á ní kó má ṣe pé fún ìlú tó wúlò fún náà.
Ìgbà wo fẹ́ dá fún Nàìjíríà ni? Wọ́n má ṣe pé
Ìlú tí ò wúlò. Kí Trump jọ torí Ọlọ́run kó máa bọ̀ o. Kó jọ torí Ọlọ́run kó máa bọ̀.
Kó máa bọ̀ o. Kó máa bọ̀.
Ọlọ́run ti sọ pé ọjọ́ ìyá wọn tó, wọ́n ti bá wọn file ẹ̀jọ́ látọdún láyé kínní, wọ́n ti bá wọn file ìyá wọn jọ. Kí Trump jọ torí Ọlọ́run dẹ̀ láti suggestion tẹ mú wáyẹ. Gbogbo ibi tó bá ti wà tó fi ṣe meeting olórí ibú wọn.
Àkàrà òyìnbó.
Ní House of Representatives wọn ní gbogbo ẹ̀, kí Trump jọ torí Ọlọ́run kó bá wa ju kíní sáàrin wọn.
Àkàrà òyìnbó.
Wọn ò wulẹ̀ wúlò fún wa náà tẹ́lẹ̀.
Ó dún gbùù.
Set of people. Wọ́n wulẹ̀ useless tẹ́lẹ̀. Kí Trump wulẹ̀ bá wa waste life wọn, kó wulẹ̀ máa kó sí wọn lọ. Kí Trump jọ torí Ọlọ́run, kì í ṣe àwọn terrorist nìkan ni Trump máa bá wa fèsì lọ́wọ́ tí Trump wà yìí o. Kò ń ṣe àwọn terrorist, pẹ̀lú gbogbo àwọn politicians from A to Z àtàwọn tó ti jẹ tẹ́lẹ̀, wọ́n bá wa kó lọ́ọ̀sì gbogbo wọn síta. Ayé wọn ti bàjẹ́, ìyà yìí ti pọ̀ jù, everybody sá kúrò nínú ilé. Ìlú tó ní gbogbo nǹkan, everybody sá kúrò nínú ilé. Àwọn tó wà nílé náà wọ̀ nísìnyí, wọ́n fún everybody ní high blood pressure, Ẹlòmíì ò á sùn, kò ní lè sùn wọra torí pé kò mọ̀kàn tó lè dé wá lóru. Ìlú wèrè, ìlú rádaràda, ìlú tí yàn gbúdọ̀ fi ṣépè fún yàn. Kí Trump jọ o, terrorist nìkan ló máa bá wa ṣiṣẹ́ lé lórí o, àtàwọn politician, àtàwọn ọmọ politician ni o, àtẹ̀bí politician ni o, kọ́ jọ torí Ọlọ́run. Nǹkan tí mo fẹ́ dá sí nìyẹn máa ṣe mà.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ máa bẹ́ tó bọ̀.
Ẹ ṣé gan, ẹ ṣé ìyá wa, thank you so much. Ẹ ṣé gan, ẹ ṣé mà. Business center ní Nàìjíríà jẹ́ bẹ́ẹ̀ ni fáwọn China, fún France, fún America, fún British, fún gbogbo pátápátá. Ìwé ní Trump bá kẹrù wọn bá kó mineral resources, wọn bá kó business center ní Nàìjíríà jẹ́ tẹ́lẹ̀. Ẹ stakeholder ni bàbá Tinubu jẹ́ ń bẹ̀. Bẹ́ẹ̀ ni ìkòkò ṣáṣun bàbá Tinubu ní Nàìjíríà jẹ́, torí ẹ̀ kò ní fẹ́ kí Nàìjíríà dàrú. Onílùú ò ní fẹ́ kí ìlú òun dàrú. Àwa la ní gbà fún wọn, la ní jẹ́ kán jògbó wa mọ́ mọ́gbó wọn. Àwa la ní jẹ́ kán láyé wa máyé wọn. Ẹ́ onílùú ò ní fẹ́ kí ìlú òun tù. Business center ni. Nígbà tó náà dẹ̀ tí wá kó sí Trump nínú wípé ó tẹ̀ tilẹ̀ jẹ́ pẹ̀ ń jẹ́ bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ó dá àwọn ọ̀ràn mi, àwọn ọmọ mi tí mo dá sílẹ̀ Nàìjíríà, tí mo dá sílẹ̀ Yorùbá, ara ni wọ́n akọ́lọ́ máa fara ni wá, ìyà ń jẹ wọ́n, lọ gbèjà wọn. Kí ló dẹ̀ ṣe jẹ́ kó wá jẹ́ ń bẹ̀? Ẹ wọ́n ti ń jẹ́ ń bẹ̀ tẹ́lẹ̀ náà, wọ́n ti ń jẹ́ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ náà. Tí Trump bá gbọ́n tiẹ̀, tí Trump bá jẹ́ gan, ó better ju àwọn Fúlàní tó jẹ́ pé wọ́n ń pa yín, wọn ò jẹ́ jẹ́, wọ́n ń pa yín, wọ́n á tún lé yín lórí ilẹ̀ yín lọ. Àwọn lè fẹ́ gbé tán pátápátá ni. Trump tiẹ̀ ṣe máa fi sílẹ̀ fún wa ní 50-50, no cheating. Trump ní dájú bẹ́ẹ̀ yẹn náà. Bẹ́ẹ̀ ni ẹ wá ń pariwo, wọ́n fẹ́ gbalẹ̀ wa ní o, wọ́n fẹ́ gba mineral resources wa ní o, Trump fẹ́ kógun jà wa ní o. Kí ló ń ṣe yín? Ẹ yára yín brain yín, ìran mi. Bẹ́ẹ̀ ni àwọn politician yóò nífẹ̀ẹ́ yín. Ọkàn wọn máa fi life yín ṣe politics ni, wọ́n máa fi life yín gbá game ni. Wọn ò ràn yín, ẹ má gbèjà wọn. Ẹ mọ̀ pé bó ṣe ṣe náà nìyẹn nígbà tí ọmọ Ìgbò fẹ́ dìbò ní ọmọ Ìgbò fẹ́ gba, ó fẹ́ jẹ gómìnà Lagos State, tí àwọn ọmọ Yorùbá ta dúró ń gbà yẹn pé, ah, wọ́n fẹ́ gbalẹ̀ wa ní o, wọ́n fẹ́ gbalẹ̀ wa ní o, wọ́n fẹ́ even nínú àwọn Yorùbá nation kan dúró wípé, ah, a gbọ́dọ̀ protect ilẹ̀ Yorùbá ní o, a gbọ́dọ̀ ọmọ Ìgbò gbọ́dọ̀ jẹ́ o, ọmọ Ìgbò gbọ́dọ̀ jẹ́ o. Olórí burúkú ara Sanwó-Olú, ọmọ kan tó dàbí aràn nùgò yẹn. Bẹ́ẹ̀ ni. So ẹ̀rí ọṣẹ́ tó ń ṣe fún wọn ní Nàìjíríà, nílẹ̀ ní Lagos State báyìí ní ìsinyìí ni ẹ̀rí wà tó ń wù. Àǹfààní wo làwọn ará Lagos State tó jẹ lára ẹ̀ báyìí ní ìsìn, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe bá ṣe defend wọn tó ń gbà yẹn wípé ọmọ èmi ò tiẹ̀ defend wọn, kí ló kèmí pẹ̀lú wọn, pẹ̀lú bó ṣe defend wọn tó ń gbà yẹn pé, ah, ọmọ Ìgbò gbọ́dọ̀ jẹ́ àmọ̀pá àwọn yẹn náà gbádùn wọn ò nífẹ̀ẹ́ yín. Ah, tẹ́ ẹ bá jẹ́ kí opportunity, olóyìnbó ni wọ́n sọ, opportunity lost can never be regained. Opportunity lè bá bọ́ ọmọ yín lọ́wọ́, ìyá ayérayé nìyẹn. Wà láì kí tẹ́ ṣe láyé sí yìí mọ́, ẹ máa jẹ ìyà yìí kú ni. Bẹ́ẹ̀ ni, bí another 100 years lọ́lọ́run tó máa rán yàn kan wáyé pé kó tún wá gbà yín lẹ̀. Ọlọ́run, torí Ọlọ́run ló dìde sí Trump lójú bẹ́ẹ̀ mi ṣe rí. Ọlọ́run ló dìde sí Trump lójú pé kó wá gbà yín sílẹ̀. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run, ẹ jẹ́ kí Trump wà. Ẹ wò, ẹ ṣe ní ìlẹ̀kẹ̀ má já sílẹ̀, ìlẹ̀kẹ̀ má já sílẹ̀, má já síta, ibì kan ìlẹ̀kẹ̀ máa já sí. Bẹ́ẹ̀ ni, ibì kan ìlẹ̀kẹ̀ máa já sí. Ọlọ́run, ṣé ní pẹ̀lú gbogbo propaganda táwọn politician tó ń fún yín, tó ní kẹ́yìn máa sọ jáde, kò lè help yín wọn láì, kò lè help yín. Ẹ kò fẹ́ kó yà jẹra yín ni. Ṣé wá rí ìyà àgbẹ̀yìn, ìyà àgbẹ̀yìn tẹ́ máa jẹ á ju tìṣíwájú yín lọ. Tí bàbá Tinubu, tí ẹ bá jẹ́ kí Trump kó wá, ìyà àgbẹ̀yìn tẹ́ máa jẹ, ìyà àgbẹ̀yìn ó máa ju tèyí tẹ́ tí ń jẹ bọ̀ lọ. Ẹ máa máa fọdún yọdún, ẹ máa máa fọdún yọdún ni pé, ah, nígbà tí bàbá Tinubu lè ṣe ní first time yẹn, first time yẹn dẹ̀ tó ṣe better fún wa o. Ah, second time yìí nira o. Ṣé mo pẹ́ ṣe ní sọ́ní ìsìn pé, ah, àṣé bàbá, lórúkọ bàbá ọmọ àlè yìí, bàbá Buhari, bàbá màálù, àṣé bàbá màálù, àṣé bàbá màálù dáa, àṣé bàbá màálù dáa. Gbàgbé bàbá Tinubu yìí máa nìyàn lára o. Ẹ máa máa fọdún yọdún ní. Ọdún mélòó la fẹ́ ṣe gbogbo eléyìí gbà ẹ? Ọdún mélòó la fẹ́ ṣe gbogbo eléyìí gbà? Ah, ìyà lẹ máa jẹ, ìyà tó níyí lẹ́nu ni. Ah, ìyà tó níyí lẹ́nu. Ọlọ́wọ́ ló dá gbọ́. Ah, títí ló bá lọ sẹ́lẹ̀ kejì, mo dẹ̀ ń rò, mo dẹ̀ ń fojú wo ìyà tẹ́ fẹ́ jẹ. Ọlọ́run, ẹ̀yin rán mi, kí ni nǹkan tó ń ṣe yín gan pàápàá? Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ Ọọ̀ni of Ifẹ̀, ẹ má jẹ́ kọ́rọ̀ Ọọ̀ni of Ifẹ̀ ṣẹ́ mọ́ yín lára. Orí láìní mo ti sọ báyìí, Ọọ̀ni of Ifẹ̀ sọ, Ọọ̀ni of Ifẹ̀ ní Yorùbá ò ṣe é gbèjà. Ah, olórí aládé, olórí ọba, Ọọ̀ni of Ifẹ̀ ní Yorùbá ò ṣe é gbèjà. Ṣé lóòótọ́ ni, ẹ̀yin rán mi? Ṣé lóòótọ́ ni pé Yorùbá ò ṣe é gbèjà? Ah, ẹ má jẹ́ kọ́rọ̀ yìí dàbí pé kọ́ sọ pé ejò ní yín, ẹ ṣe é nẹnu fún. Wọ́n ní Yorùbá ò ṣe é gbèjà torí pé ẹ̀hùn tínú ẹ̀hùn Trump sọ pé òun fẹ́ wá, òun fẹ́ wá ogun jà yín. Forest ni Trump lọ.
Àwọn terrorist ló lọ ń bá ibi tó wà yẹn, ó mọ ibi tó wà, ó rí wọn. Aníró kì í ṣe Ọlọ́run o, ṣùgbọ́n arínúròde ni àwọn Amẹ́ríkà, arínúròde ni wọn. Wọ́n mọ ohun tó ń ṣe, ó mọ àwọn tó wà díẹ̀. Ẹ má jẹ́ káwọn politician wa kọ́ máa tì í síwájú, kọ́ máa tì í sí Donald Trump. Ẹ má jẹ́ kọ́ ṣe kọ́ sọ wípé ọmọ náà là ń rán sí náà. Bẹ́ẹ̀ ni mo ti gbọ́ nínú kan nínú àwọn politician náà tó sọ pé àwọn mẹ̀kúnnù fara lọ́ máa fèsì Tinubu, lọ́ máa fèsì Donald Trump, wípé ìfara yín lè máa bá Donald Trump jà. Ẹ̀yin wọn mi, ẹ kọ̀ fẹ́ jì ẹ jí, olórí burúkú ni wọ́n. Ṣé Amẹ́ríkà ò máa jẹ lọ́dọ̀ wa ni? Wọ́n jẹ tẹ́lẹ̀ náà, kí ló tún fẹ́ jẹ? Kí ni nǹkan tó fẹ́ jẹ? Ohun tí wọn ò lè wọ́ọ̀sì tó táwọn politician yìí. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́, torí bọ́ ṣe wà yẹn, olórí burúkú ni ẹgbẹ́ bọ́ ṣe forí gbórí, ọkàn wọn ò balẹ̀ o. Ìmí blood pressure ti máa high bó ṣe wà yẹn o, hypertension ló máa pa mí nínú wọn o. Bọ́ ṣe wà yẹn, àìmọye bribe tó ti máa lọ fi bribe Donald Trump, kò gbà ní, kò ní gbà ní. Donald Trump ó sọ lórí, ó ya wèrè. Má like èèyàn bẹ́ẹ̀ yẹn. Àwọn tó bá sọ lórí bẹ́ẹ̀, tó bá ya wèrè bẹ́ẹ̀, ọlọ́ọ̀ má like wọn. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́, mo máa ń like wọn gidi gan. Àwọn èèyàn kan like Trump torí pé ẹ mọ̀ pé èèyàn ni òun náà ní titi ẹ̀ lọ́wọ́. Ó ṣe ń lé àwọn ọmọ Nàìjíríà, àwọn foreigners tó wà ní Amẹ́ríkà tó fẹ́ túlù ẹ̀ ṣe, tó ní kó máa lọ ṣe mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn like ẹ̀, ṣùgbọ́n kò wá ṣèyàn burúkú tó bẹ́ẹ̀ yẹn náà. Kò ṣèyàn burúkú, ó sì máa ń sòótọ́, ó sì better ju àwọn tó wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀ náà lọ, ó sì better ju wọn lọ. Ọlọ́run ó kàn sọ lórí ni. Ṣé mọ̀ pé lóòótọ́ kì í nẹ́ni? Bẹ́ẹ̀ ni, bó tó sì better ju gbogbo àwọn tó wà bẹ́ẹ̀, ó sì better ju bàbá yín Tinubu lọ. Ọmọ yóò ní ṣe ìbẹ́ bẹ̀rẹ̀ káfíńlẹ̀ kẹtù. Ẹ wò, olórí burúkú ara politician wa, wọ́n bá wèrè wọn níbi tẹ́ mọ̀ pé corruption ti jẹ ìfun wọn, ó ti jẹ ẹ̀dọ̀ wọn, ó ti jẹ ọpọlọ, ó ti jẹ gbogbo ilé ayé wọn. Wọ́n lè fi Nàìjíríà gan apà tí ọkọ̀ fi yáwó. Ṣé bí wọ́n lọ sí Finland, àwọn ojú ọ̀rọ̀ lárí Finland, ṣé bọ́ lọ bribe wọn ní Finland ni wípé wọ́n lè fi mú Simon Ekpa fún àwọn? Bẹ́ẹ̀ ni, wọ́n lọ bribe wọn ní Finland ni. Wọ́n ti máa fẹ́ ṣe fún Donald Trump. Wọ́n mọ̀ pé Donald Trump sọ lórí mi, kò lè ẹ̀yin náà má tún wá help kí Donald Trump kan máa wò wípé ẹ̀ báwọn tó ń fẹ́ gbèjà gan lọ́tún bùn yìí, àwọn tó ń fẹ́ gbèjà gan lọ́sẹ̀ pé wọ́n pa wọn yìí. Tó bá jáwọ́ lọ́rọ̀ yín, ìyá jẹ́ yín o. Kí n tèmi, èmi ò ní Nàìjíríà wa mo nì gbogbo nǹkan tí bá ní Nàìjíríà, ẹ ké lò ẹ ké lò. Kí n tèmi, ẹ ké lò. Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́, kí bá ṣe Nàìjíríà, ìgbádùn olówó ní Nàìjíríà? Nàìjíríà tẹ bá tẹ máa wò pé security àmà tẹ̀lé yín, ẹ máa wò pé jẹ́ kí ní kò sí gbà lọ́kàn yẹn pé kò síbi tó dàbí ìlú mi ò Yorùbá, mẹ́lẹ̀ gbàgbé ìlú mi ò Yorùbá land. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́, kí ni mo fẹ́ ṣe ní Nàìjíríà? Bó lórí burúkú Nàìjíríà kò ẹ̀dá fún, kò tí ẹ̀dá fún Nàìjíríà, kò dẹ̀ ní dá fún Nàìjíríà. Ẹ jẹ́ ká sowọ́ pọ̀ kí Donald Trump wà, kí Donald Trump wá kó bá wa lé gbogbo àwọn olórí burúkú yìí lọ, kí gbogbo ẹ̀ di gbàgbó sí tó ń bá wọn lẹ́rù náà nìyẹn. Ọmọ ìgbé tó gbẹ bá di gbàgbó tí Donald Trump bá wá, ìjẹ́ àwọn ti tán ni. Kò dẹ̀ sígbà tí má kó òṣì níbi oyè bàbẹ́ lórí burúkú yìí. Bẹ́ẹ̀ ni. Mo rí nínú fídíò láàárọ̀ yìí, Bàbá Adébóyè, àyín religious leader, ìka yín o. Yóò tẹ́ bá fi mọ̀ wípé kò sẹ́ni tó nífẹ̀ẹ́ yín ní Nàìjíríà nìyẹn o. Àtọba àtìjòyè àtàwọn olówó yín àti politician yín àtàwọn religious leader yín, wọn ò nífẹ̀ẹ́ yín rárá rárá. Mo rí láàárọ̀ yìí fídíò yẹn, mo fẹ́ play, mo kàn pé kí n fẹ́ play fídíò bàbá yìí jẹ́ bàbá yìí lọ jókòó járe. Ọlọ́run bá ní kí n play fún yín bẹ́ẹ̀ bọ́ sí kí n kàn mú nǹkan tó sọ jáde ni. Bàbá Adébóyè, Pásítọ̀ Adébóyè, wọ́n sọ yìí pé kí Tinubu kó lọ bá Trump, kó sọ fún Trump wípé kó fún wa ní 90 days, wípé àwọn terrorist yẹn, wọ́n máa mọ bó ṣe máa ṣe wọ́n, wípé torí Trump kò gbọdọ̀ jẹ́ kí Trump wá o, pé tí Trump bá wá, wípé mineral resources wa ni Trump fẹ́ wá kó. Ó ń brainwash àwọn ọmọ ìjọ ẹ̀. Ẹ̀rí bàbá, ṣé wọn máa pa àwọn pásítọ̀ ẹ̀ náà ní? Kí ni bàbá Adébóyè sọ? Ó wá ń pe Tinubu ní my in-law. Wọ́n pe tí ó mú sí Tinubu lórí my in-law. Nígbà tó yẹ kó ogun náà ti jẹ dodo, wọn ò lè sọ dodo mọ́. Tó bá kọwọ́ bọ̀ di wọn, wá bá kíní yẹn ń bẹ̀. Bàbá Adébóyè nìyẹn. Gbogbo bá ṣe ń pààyàn olórí ẹ̀sìn, kí ni bàbá Adébóyè sọ? Wọn ò sọ kankan o. Trump wà lóun bọ̀ nísìn. Bàbá Adébóyè, Pásítọ̀ Adébóyè, bẹ́ẹ̀ ni, Pásítọ̀ Ìnàkí Adébóyè, ṣé bí Ìnàkí ni? Pásítọ̀ Ìnàkí Adébóyè, bẹ́ẹ̀ ni, àwọn ni mò ń àwọn Ìnàkí náà ni pásítọ̀ Ìnàkí Adébóyè, bẹ́ẹ̀ ni, àwọn ni wọ́n ní kí Trump kó fún wa ní 190 days ni. Wọ́n ní kí Trump fún wa ní 90 days pé gbogbo ẹ̀ máa lọ. Bàbá pásítọ̀ Ìnàkí Adébóyè, wọ́n ti gbàgbé pé àwọn sọ wípé ní January ọdún yìí wípé káwọn ọmọ ìjọ àwọn kan gbààwẹ̀. Wọ́n ní káwọn ọmọ ìjọ àwọn kan gbààwẹ̀ 100 days, wípé lẹ́yìn 100 days pé Nàìjíríà máa dáa. Bẹ́ẹ̀ ni pásítọ̀ Ìnàkí Adébóyè sọ bẹ́ẹ̀, pé lẹ́yìn 100 days, pé January, February, March, April, torí mo tún ṣe program gbà yẹn tí mo sọ pé pásítọ̀ Ìnàkí Adébóyè, ẹni káwọn ọmọ ṣọ́ọ̀ṣì Wọ́n gbàwé 100 days, pé 100 days ti pé ní April o, Nàìjíríà ò dáa o. Ẹ wá wò láti gbà yẹn, irọ́ ni wọ́n ń brainwash yín ni, wọ́n ń brainwash yín ni, irọ́ ló ń pa. Ẹ má dá àwọn àgbààgbà yìí lóhùn o, wàláì, ẹ má dá àwọn àgbààgbà yìí lóhùn o. Bí wọ́n ṣe wà yẹn, ní ọ̀rọ̀ kúrò mọ́ o. Èyí tó kù fún wọn, mélòó mélòó náà ló kù fún gbogbo wọn? Èyí náà máa fi àjẹ́ o. Gbogbo tó bá ṣe gbogbo ìṣọ́ ṣe ìtàn, astagafula ọlọ́dà yìí, tó bá ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe ìtàn, máa bá tiwọn lọ ní o. Wọ́n á sọ yín sínú ìyà ni o. Ẹ sọ̀rọ̀ yìí ní pátápátá là ń fọ́jú, kùmọ̀kùmọ̀ là ń dẹ́tẹ̀, ojú àfọ́fọ́ tán ìjà ló ń dà. Bó lè dogun bó dogun, bó jẹ́ bó lè dìjà kó dìjà ni. Ẹ̀yin ogun nílùú ń da, èyí ò lè gbòmìnira nírọ̀rùn. Àti pé kí ló ti ẹ̀yin ṣe yín gan pàápàá? Ṣé èèyàn lè bímọ? Ẹ fẹ́ bímọ, ẹ wá ní kẹ má rẹ̀ jẹ, so possible ni? Ẹ fẹ́ bímọ, ẹni ẹ fẹ́ rẹ̀ jẹ, ẹ fẹ́ rómìíra, kò possible, kò pọ̀. Ẹ̀hẹ́n, ẹ̀yin ogun nílùú ń dà. Kábọ̀ torí Trump sẹ́kùn fẹ́ akógun wa bá wa, ìrọ̀rùn lélẹ́yìí, ìpínyà ìrọ̀rùn ló máa jẹ́. Ìrọ̀rùn ní iṣẹ́ tọ́lọ́run ti tó lẹ̀ ni. Ẹ má bá wọn coalition lórí burúkú ọmọ àlè yìí pariwo pé Trump fẹ́ wá ó fẹ́ akógun ja ilẹ̀ Yorùbá ni, ó fẹ́ akógun ja Nàìjíríà ni. Trump wá kógun ja ilẹ̀ Yorùbá, kó wá kógun ja Nàìjíríà. Ẹ jí, ẹ̀yin ìrùn yẹn, jí lójú oorun yín. Ẹ má jẹ́ kán tì yín. Ẹ̀yin ọba wa, ẹ̀yin náà dẹ̀ ń gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ̀ sọ nǹkan kan mọ̀ pé ẹ̀rù tí wọ́n máa ba gbogbo yín báyìí náà. Nígbà tó jẹ́ pé ẹ̀yin náà ti jẹ gbogbo ẹ̀ lè sọ òdodo mọ́, ẹnu yóò tọrọ. Kò sáṣẹ lẹ́nu yín mọ́. Wọ́n ti fi dọ́là gbàṣẹ ẹnu yín, wọ́n ti fi náírà gbàṣẹ ẹnu yín, wọ́n ti fi pounds gbàṣẹ ẹnu yín. Brown paper ń lọ lọ́tùn lósì, ẹ lè sọ̀rọ̀. Wọ́n pa àwọn ọmọ tẹ ìjọba lé lórí, ẹ lè sọ nǹkan kan. Nígbà tó bá pa ọgbọ́n tó kalẹ̀ wá fẹ́ jọba lé lórí, ẹ mọ̀ pé táwọn politician yìí, àwọn terrorist, tó bá pa àwọn ọmọ tẹ ìjọba lé lórí tán, wọ́n máa padà lẹ́yìn gan lórí wàhálà ìwé ẹ̀yìn gan ló máa tẹ ọkọ mú lọ́gùn àpà, torí pé wọ́n á gbé àwọn oníláwà ní síbẹ̀ ni, wọ́n á yan yín kúrò nítorí ilẹ̀ wa ló fẹ́ gbà, ilẹ̀ wa ló fẹ́ gbà, ilẹ̀ wa ló fẹ́ gbà. Ẹ lè sọ nǹkan kan. Ṣé Tinubu náà lẹ bẹ̀rù tó tó bẹ́ẹ̀ yẹn ni? Ṣe Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà owó baba dami ẹ ó wá, wọ́n wá sí Nàìjíríà, wọ́n dé ọ̀dọ̀ gbogbo ẹ̀yin ọba yẹn káàkiri. The same thing tó ṣe sọ yìí náà ni wípé ẹ̀yin pa àwọn ọmọ, ẹ̀yin pa àwọn síbi, torí ẹ̀yin pa àwọn ọmọ náà lọ ṣe lé wọn sẹ́yìn odi, làwọn Fúlàní ṣe lé wọn sẹ́yìn odi. Bàbá màálù tó jẹ́ pé ó ti jẹrà nínú ihò tó wà bẹ́ẹ̀ yẹn, wọ́n ṣe lé wọn sẹ́yìn odi. Wọ́n tún wá ojú wọn ò tún gbà. Wọ́n ṣe ń pààyàn ní Òkè Ọdẹ, tó ń pààyàn ní Kogi lẹ́gbẹ̀ẹ́, tó ń pààyàn ní Baba Ńlá, tó ń pààyàn ní Ọ̀wọ̀, tó ń pààyàn káàkiri. Ó tún wá bẹ̀yìn ọba wípé ẹ̀yin ọba, ẹ sọ fún bàbá Tinubu, ẹ bá sọ bàbá Tinubu kó gbé security fáwọn, àwọn lè ṣe mélòó lára àwọn Fúlàní. Àwọn Fúlàní yóò tó nǹkan kan. Ẹ̀yin ọba kan wà ní ẹ kàn ṣe bí pé bóyá ẹ ṣe bí pé bóyá ẹ kàn ń wò sú bí ọbẹ̀ inú páànù ni. Ẹ dákẹ́ jẹ́ bí ọbẹ̀ inú páànù. Gbogbo ohun tó ń sọ, bó ṣe ń gbé tí ọ̀tún yín wọlé, ó ń gba tèsí jáde ni. Ọwọ́ òfìfo òdẹ ń dún yànmùyànmù. Àdẹ̀wò alásán gbà tá a wá, mi ò fi sùn lóbó àwọn alásán gbà tá a wá. Èèyàn bá ṣe bí pé ó yẹ ẹ̀gbọ́n kankan. Ẹ wo ọ̀run yàbọ̀ ni, kì í ṣọ̀rọ̀ ẹnìkan. Bẹ́ẹ̀ ni àáfà tó níyàn máa mú ni ọmọ tiẹ̀ lónìí jẹ tíra. Irun tó bá dé bá ojú bá dé bá mú ni. Ibo lẹ fẹ́ sá lọ? Ibo lẹ fẹ́ sá lọ? Wàláhì, ẹ̀ níbi tẹ́ máa sá lọ. Àjọ wà bẹ́ẹ̀ ni, we dey there together ni. Tó bá ṣẹlẹ̀ tán, ẹ ṣe bí ìbò torí èèyàn kan, torí èèyàn kan, torí Tinubu, torí àtẹnujẹ yín, torí àtẹnujẹ yín, ẹ lè sọ ẹ̀yin ọba. Ṣe Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣàṣẹ pé ẹni kó gbé security, ó ti lọ bí oṣù 4 báyìí ní ìsìn àlọ́ la gbọ́ àgbà bọ̀. Bó ṣe jẹ́ pé à ń pe Ìbà Gani Adams ní ọ̀lẹ, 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 ọ̀lẹ. Bó ṣe tilẹ̀ jẹ́ pé wọ́n ń pè wọ́n bẹ́ẹ̀, èmi ò pè wọ́n bẹ́ẹ̀ o, àbí mo pè wọ́n bẹ́ẹ̀, mi mọ̀. Anyway, bó ṣe jẹ́ pé bí à ń sọ pé Ìbà Gani Adams ọ̀lẹ, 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 ó sì lágbára díẹ̀ náà, ó sì lágbára díẹ̀ náà. Bẹ́ẹ̀ ni, bó ti jẹ́ pé Ìbà Gani Adams pẹ̀lú sí Sunday Igboho lọ́wọ́ pawọ́pọ̀, àwọn Fúlàní wọn bí aláya wọn dà. Àwọn agbára bàbá wa sì wà ń bẹ̀ síbi tó rẹ̀ lórí burúkú ara wọn tó ṣe sọ pé ẹlẹ́bọ ni wọ́n, oníkíní kan ni wọ́n, tó fi pàǹdà, tó fi gba góòlù lọ lọ́wọ́ wa. Ìbà Gani Adams àti Sunday Igboho, ìgbà ẹlẹ́wà mọ̀ pé yes, àwọn alálẹ̀ wà bẹ́ẹ̀ tó máa dúró sáwọn méjèèjì. Àwọn Fúlàní, bàbá Tinubu náà dákẹ́ síbẹ̀ bí wọ́n wò sùn bí ọbẹ̀ ẹnu páànù, wọ́n wò sùn bí olúndù pàtẹ́pẹ́ nu ò tọrọ. Wọ́n ní téèyàn ọ̀tá téèyàn tẹ àwọn àkókò òjòyè ó sàn jẹ́ nu kálù lọ. Wọ́n fi yẹ́ joyè àwòdì kó má lè gbẹ́dìyẹ, ọba fújì ló ń bọ́ àṣé kò lè jà tító ló tóbi pẹ̀lúpẹ̀lú. Bàbá Tinubu, kódà kódà bẹ́ẹ̀ yẹn náà títí selfishness, me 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 syndrome, me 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 syndrome. Ẹ̀kẹ́ kan kówó yẹn, kan kówó yẹn ni àwọn tẹ́ jẹ́ ẹ̀wọ̀n president lé lórí ẹ̀ tí ẹ̀ ràn wọn, wọ́n ń pa wọn, kò tiẹ̀ kàn yín. Ẹ̀ lè dọ́lọ́run, ẹ̀ lè gbowó ìlọsọ́run. Bẹ́ẹ̀ ni sẹ́fẹ́ ra wẹ́ àti ìfìmọ̀ pé tíra ogun Nàìjíríà paná, ẹ̀ lè gbowó ìlọsọ́run. Wọ́n ní Trump wá sọ̀rọ̀ kan péré báyìí nísìn, gbogbo yín wá sáré kìtìkìtì, ẹ̀ sáré kìtàkìtà, ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ẹ̀ tí ì rí nǹkan kan, ọkọ̀ gbogbo yóò ní balẹ̀.
Ẹ tani òun ọgbọ́n káfẹ́ ránṣẹ́ ló káwa tì yín. Ọkọ̀ ọgbọ́n yóò ní balẹ̀ pátápátá pátápátá látòkè délẹ̀, gbogbo yín pátápátá. Trump àkàrà òyìnbó ní kò jù sáàrin gbogbo wọn gbòòsì látòkè délẹ̀ wọn gbogbo pátápátá. Tó bá ti ṣe meeting, kó ní gbogbo wọn fọ́ká sílẹ̀, kí gbogbo wọn lọ kọ́ máa kó ṣì lọ. Àní ìdí wọn, ìkà ni wọn, ọ̀dájú abiyamọ ni gbogbo wọn, àtobìnrin àtọkùnrin wọn, ọ̀dájú abiyamọ ni wọn. Bẹ́ẹ̀ ni, ọ̀dájú ni wọ́n, ìkà ni wọ́n. Ẹ wò, ẹ wá gbọ́ ọ̀rọ̀ bàbá mi. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ yìí pé, torí pé tẹ́ ẹ sọ yìí pé Trump ó fẹ́ wá pa wá ni, ó fẹ́ wá kógun jà wá ni, ó fẹ́ wá ṣe kinní kan ni. Ẹ jẹ́ kí n play. Mo gbọ́ voice note bàbá mi kan tó sọ̀rọ̀. Voice note yẹn, ó dẹ̀ make sense. Ẹ jẹ́ kí n play fún kẹ́yìn náà gbọ́, kẹ́ mọ̀ pé Trump ń ṣèyàn burúkú. Wàláì, Trump, mi ò sọ pé kò ní ti tiẹ̀ lọ́wọ́ o. Bẹ́ẹ̀ ni, òun náà sán lórí gan o. Wèrèdè la bá fi wo wèrè lọ́wọ́ ẹ o. Òun náà sán lórí gidi gan, but ó sì dájú president yín lọ, President Bọ́lá Ahmed Tinubu yín, ó sì dájú lọ. Ah, kí ló ń ṣe léyìí? Òkè bó ló tún sá lọ báyìí? Ó sì dájú lọ. Trump ń ṣèyàn burúkú bẹ́ẹ̀ yẹn, ó ṣèyàn burúkú bẹ́ẹ̀ ṣe ń rò. Ẹ wá gbọ́rọ̀ bàbá mi, ẹ jẹ́ kí n play fún yín. Mò ń bọ̀. Ah, mò ń bọ̀, ẹ má bínú, ẹ má bínú. Kí ló ń ṣe wọ kúrò bẹ́ẹ̀? Ah ah, kúrò bẹ́ẹ̀ náà. Anyway, jẹ́ n play. Okay.
Trump kò débi kan kó bá bẹ̀ jẹ́ rí.
Bẹ́ẹ̀.
Kàkà bẹ́ẹ̀, ibikíbi tí ó bá ti bàjẹ́, tí Trump bá débẹ̀, yóò tún bẹ̀ ṣe.
Bẹ́ẹ̀ni.
Màá fún yín ní àpẹẹrẹ bíi mẹ́ta, mẹ́rin, márùn, mẹ́fà. Mo ti ṣàlàyé tó pọ̀ lókè. Tẹ́ bá farabalẹ̀ gbọ́, ẹ̀ mọ̀ pé Trump kì í ṣe olóṣèlú. Ó dẹ̀ yàtọ̀ lẹ́dàá, ó yàtọ̀ lẹ́nìyàn. Àkàndá ni. Àkàndá gbogbo àgbáyé ni Trump. Gbogbo ẹnu mo fi sọ. Kí Trump tó dé, orílẹ̀-èdè tí wọ́n ń pè ní orílẹ̀-èdè Iraq, tí àwọn olóṣèlú tó ti wà nílẹ̀ síwájú ẹ̀ kó tẹ̀ tó ronú àti tọwọ́ bọ òṣèlú tó ti bàjẹ́ ní Iraq. Àwọn George Bush, ó gbé fún Obama, gbogbo wọn pátápátá pátápátá pátá bẹ́ẹ̀ yẹn. Iraq bàjẹ́ lọ́tẹ̀ wọn, kò ṣeé túnṣe. Ìdíbàjẹ́ tí àwọn olóṣèlú tó síwájú ẹ̀ tó ti dálẹ̀ sí Iraq ló fi ààyè gba ISIS láti fi bẹ̀ ṣe bùdó. Ibẹ̀ náà ti ń pa gbogbo ayé. Kò kọ́ Trump, kò kọ́ Trump. Tó bá kàn sọ pé Amẹ́ríkà, Amẹ́ríkà, ó yàtọ̀ síra wọn, ó dẹ̀ yíwájú ra wọn lọ. Bí kéèyàn kan máa sọ Nàìjíríà, Nàìjíríà, Nàìjíríà nísìn, wọ́n bàjẹ́, wọ́n bàjẹ́. Béèyàn bá sọ àwọn ìbàjẹ́, ayé ò lè mọ̀. Béèyàn bá sọ àwọn tó ń bàjẹ́, irú Awólọ́wọ̀ tó táyé ṣe, irú Múrítàlá tó táyé ṣe, ẹnikẹ́ni ò lè mọ̀. So nígbà tí Trump dé, òun ló tún Iraq ṣe. Òun ISIS tó ti gbalẹ̀ sílẹ̀ tó ṣe, ó pa wọ́n dànù. Ẹ sábà tí mo sọ, ó pa wọ́n dànù. ISIL ti gbàjọba lọ́wọ́ ìjọba Iraq. ISIL ti gbà. Àwọn ló ń pàṣẹ ìlú Iraq. ISIL ó ti gbà. Ibẹ̀ náà tí wọ́n bá pààyàn káàkiri àgbáyé. Trump pa gbogbo ISIL yẹn dànù. Ó dẹ̀ mú ìjọba ìlú yẹn, ó dá padà fún ìjọba Iraq. Ìjọba Iraq ló ń ṣe Iraq lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. So Trump túbọ̀ ṣe. Ṣó de ní? Ìkejì, orílẹ̀-èdè Syria. Orílẹ̀-èdè Syria ti bàjẹ́ látàrí àwọn ìjọba tí mo ti kà síwájú yẹn, kó tẹ̀ tó di pé Trump ó dẹni tó ronú pé òun lọ ṣe olóṣèlú. Al-Assad tó jẹ́ ààrẹ wọn ní Syria, Alákù dictator ni. Wọ́n ti babẹ̀ jẹ́. Nígbà tí Trump dé, àwọn Russia, àwọn China, North Korea ló ń ti Syria lẹ́yìn láti máa fi agbára kákárù làwọn èèyàn ẹ̀. Ó dẹ̀ ti bàbá ẹ̀ ṣé fún àìmọye ọdún, òun náà tún gbà á. Ìtò náà ti fi ṣe, ó ti lọ bí ó lọ bọ́ ọdún 15 tó takú síbẹ̀. Trump bíjọba ẹ̀ wo, ó wó ìjọba ẹ̀ dànù, ó wó dànù. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ìjọba àlàáfíà ló ń ṣiṣẹ́ ní Syria. Ṣó di méjì?
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ ọwọ́ Trump nìyẹn o.
Bẹ́ẹ̀ni.
Ok, Afghanistan. Gbogbo ìgbà tó wọn dìndìnrìn tó ń ṣèjọba tí mo ti kà síwájú ló ti bà Afghanistan jẹ́. Afghanistan ló ti bàjẹ́. Afghanistan ní Osama bin Laden ló fi ṣe ibùdó tó ti ń palẹ̀ ayé. Nígbà tí Trump dórí ìjọba, gbogbo àwọn terrorist tó wà bẹ̀ tó ń ṣèjọba bẹ̀ tó ń jẹ́ kára yóò ṣe, Trump lé wọn lọ. Trump ó lé wọn lọ. Ìtò máa pa ni wọ́n pa ọ́ dànù. Ṣẹ̀sán mi, ó lè wàá fi ìjọba àlàáfíà, ó fi lẹ̀ ń bẹ̀, ó fi ìjọba àlàáfíà lẹ̀ ń bẹ̀. Trump ní o, mi sọ ẹlòmíì o. Sórí mẹ́ta.
Bẹ́ẹ̀ni.
Ńgbà tó rig election mọ́ Trump lọ́wọ́, tó tún gbé fún Joe Biden, Joe Biden ló tún fi dìdìrìn gbéjọba abẹ̀yẹn lẹ̀ fún àwọn terrorist ní Afghanistan. Kì í ṣe Trump o. Ṣé mo ti ka mẹ́ta? Mo ń bọ̀.
Ah, ẹ má bínú.
Ẹ jẹ́ n bọ́ sórí ìkẹrin. Nígbà tí Biden déjọba, ogun bẹ́lẹ̀ ní gbogbo ibi tí ogun ò tiẹ̀ gbọ́dọ̀ jà. Nígbà tí Trump ṣèjọba, ogun ò gbọ́dọ̀ jà mẹ́. Ṣùgbọ́n nígbà tí wọ́n gbà lọ́wọ́ Trump tọ́rí gẹ̀, ogun bẹ́ síbẹ̀. Ìgbà yẹn ni ogun Palestinian àti Israel, ìgbà ló bẹ́ sílẹ̀. Ìgbà yẹn ni ogun Ukraine àti Russia ló bẹ́ sílẹ̀. Kì í ṣe láyé Trump. Àkọ́dá yọ ní Trump. Ẹni tí ó jẹ́ lótìtọ́.